Elédùmarè, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, kábíyèsí Elédùmarè, ìbà rẹ lọ́jọ́ tòní, bàbá mi àgbà. Àṣebà gbogbo nǹkan tẹ́ dá sájùlé ọ̀run, àṣebà gbogbo nǹkan tẹ́ dá sílé ayé. Àwa ṣèbà ẹlẹ́dàá èèyàn kọ̀ọ̀kan tó máa wo show tí a fẹ́ ṣe nírọ̀lẹ́ yìí, tí wọ́n máa bá wa kọ́gbọ́n nínú ẹ̀, tí wọ́n máa bá wa share. Àṣebà ẹlẹ́dàá gbogbo yín. Wọ́n tí wọ́n ti kọ́ ní yín, tó bá ti jẹ́ méjì, tó bá ṣàtì ẹ̀ ti lè gé mọ́sà, ó fi pè wá náà ni. So mo kí gbogbo àwa tí a ti ń join program, tá a ti ń darapọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí sínú àwọn group chat yín. Ẹ bá wa share program yìí because wọ́n ní bí òkò bá ṣe, bí ẹyẹ bá ṣe lọ la ṣe ń sọ̀kò ẹ̀. Tá bá dẹ̀ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri báyìí, àsìkò ọ̀rọ̀ ló tó yìí. Tásìkò ọ̀rọ̀ bá dẹ̀ tó nílẹ̀ Yorùbá, èèyàn máa ń sọ̀rọ̀ ni, èèyàn kì í dákẹ́, torí Yorùbá náà ló sọ pé ẹni tó bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́. Ẹ rí nǹkan tí mo kàn kọ síbẹ̀ yẹn, mo ní Yorùbá ronú, but why? So ọ̀rọ̀ yẹn ní ó ní clause why yẹn. Ẹ ṣáà máa bá wa share program yìí, so àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa, kí a lọ bá wọn, kí ọ̀pọ̀lọpọ̀ wọn kí wọ́n darapọ̀ mọ́ show tí à ń ṣe lọ lọ́wọ́ yìí. So a ní pẹ́ rárá kí wọ́n join wa lórí program yìí láti lè pass àwọn information tí a máa pass sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹlòmíì ò tiẹ̀ akọ̀ sọ̀rọ̀, kò mọ bó ṣe ń lọ rárá rárá àtọ́. So ẹ bá pass message, ẹ bá pass ẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wọn kí àwọn náà kàn lè jàǹfààní nínú àwọn show tí a fẹ́ bẹ̀rẹ̀ ní ìrọ̀lẹ́ yìí. So àwa tá a bá ti ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share program. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi, tá a bá rí nǹkan tó ń lọ, àfi tá a bá wo nǹkan tá a pè orúkọ Facebook tá a fi ń ṣe kíní, a ní Yorùbá Nation Great News. So nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, òun náà ni a gbọ́dọ̀ máa sọ ń bẹ̀. Nǹkan tó bá ti ń affect ọmọ Yorùbá, òun náà la gbọ́dọ̀ máa bá àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan sọ láti máa pass information sí wa. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o, ẹ má jẹ́ ká fake ara wa. Ẹ jẹ́ ká rò ó pé lójijì ẹ̀mí lè já kó lọ. Kí ni wọ́n fẹ́ sọ nípa ẹ̀? Kí ló fẹ́ sọ nípa mi? Kí ni nǹkan tí wọ́n lè sọ pé ó gbéṣe fúnlẹ̀ Yorùbá? A pọ̀ o nílẹ̀ Yorùbá. A dẹ̀ nítorí ambition èèyàn kan ká ṣe kí ni, ká da gbogbo ọjọ́ iwájú wa nù. Àwọn bàbá burúkú yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí, ká má pè wọ́n kíní, cause a gbọ́dọ̀ máa bínú jù láti sọ̀rọ̀ sí wọn. Nǹkan tó ń ṣe fún àwa tá a jẹ́ generation tó ń bọ̀, ó ń jẹ́ nǹkan tó ń dùn wá, tó ń pain ní wa láti lè fẹ́ sọ̀rọ̀ sí wọn pé kí ló ṣe àwọn bàbá yìí tó yẹ pé wọ́n like selfish interest? Kí ló ṣe wọ́n tó yẹ pé ìmọ̀tara wọn nìkan lọ́rọ̀? Kí ló dé tí wọ́n ọdún future? Táwólọ́wọ̀ ò bá dùn future, kò ní fún wa free education. Tí Awólọ́wọ̀ ò bá rántí future wa, kò ní sọ pé àwọn ọmọ tẹ́ ẹ̀ train ọ̀hún ní jẹ́ káwọn ọmọ tí yín gbádùn. Táwólọ́wọ̀ bá ro ti ẹnìkan, kò ní ṣe gbogbo nǹkan tó ṣe. Tó bá ro ti ẹnìkan, kò ní fún wa ní Oòduà Investment. Táwólọ́wọ̀ bá ro ti ẹnìkan, kò ní jẹ́ ká ní Cocoa House. Tó bá ro ti ẹnìkan, Àpápá tó ń wà resourceful, tó ń jẹ, tó ń mu, tó ń bì, tó ń ṣe gbogbo ẹ̀ ń bẹ̀ lẹ́nìí, kò ní sí. Bàbá Awólọ́wọ̀ ṣe, ó ṣe, ó ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Irú àwọn progressive wo la ní lọ́wọ́lọ́wọ́ yìí? Irú àwọn ìmọ̀tara ẹni nìkan wo ni wọ́n ń rù wá lọ́wọ́lọ́wọ́ yìí? Ẹ rí, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́, kó tó múyàn. Ọlọ́run máa fuck many people up before 2023. Ṣe understand? Ọlọ́run á ṣe kí ni? Á fuck many people up before 2023. Ẹ jẹ́ ká padà sí bí a ṣe ń bẹ̀rẹ̀. Mo ń wo nǹkan tó ń trend láàrin Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti bàbá Ayọ̀ Adébánjọ àti bàbá Reuben Fáṣọ̀rántì. Ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́ fún àwa generation tá à ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí, wọ́n bá bàbá Awólọ́wọ̀ ló gbà. Progressive dẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn.
Ìlọsíwájú kọ́mọ Yorùbá jẹ́ tó kó ní nǹkan gidi, kó ní ìpín rere, òun ní ọ̀pọ̀lọpọ̀ wọn la believe pé wọ́n follow. Ẹ já wo age àwọn bàbá wa yìí, wọ́n ti ní ọjọ́ lórí dáadáa. Nǹkan kan ṣẹlẹ̀ bóyá bí ọdún kan sí ẹ̀yìn, gbogbo wa la rí i, 'cause àwọn bàbá wa ni wọ́n. So nǹkan tó bá ń happen sí wọn, a gbọ́dọ̀ máa ṣe kí ni láti máa sọ lórí àwọn ètò program tá a fẹ́ máa ṣe, a máa yà lọ náà ni. Bí Afẹ́nifẹ́re bó ṣe jẹ́ political organization ní Nàìjíríà, wọ́n lè má belong sí party. A ní party kan náà bẹ́ẹ̀ l'Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n kàn máa wà ní wọ́n máa àwọn ọlọ́kọ̀ máa endorse any political kinní wọn tó bá fẹ́ endorse àbí ọ̀kan. Now, ìjà tó ń jà kò yí àwọn ọmọ Yorùbá. À ń sọ pé kẹ́ ẹ jẹ́ ká máa lọ kán support Yorùbá Nation, which is nǹkan tí kò gbọdọ̀ tí a ti gbọ́dọ̀ ronú pé ká support kó tó di pé election dé, torí àwa ti ríran, àti mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n support Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, wọ́n believe nínú restructuring. Restructuring dẹ̀ ti expire. Now we are running pé à ń sọ pé one Nigeria, one Nigeria. Ó fẹ́ dá wàhálà lẹ̀ sílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé one Nigeria, Nigeria la ṣì ń run, kò sí nǹkan tó máa mú ẹ tó máa jẹ́ pé lásìkò election ló máa wá sọ pé kí ọmọ Yorùbá wá endorse ọmọ Yorùbá. You have to follow the one Nigeria yín. Tí Yorùbá bá fẹ́ lọ, ẹ jẹ́ kí Yorùbá lọ. Ẹ jẹ́ ká ronú ara wa. Gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ yìí ní ìgbà yẹn, ẹ wo bàbá Fálàyé nígbà tó jí bàbá Fálàyé gbé, ó níye ìgbà tí wọ́n fi gbé bàbá ìsínú gbó. Ransom tí wọ́n ní kó lọ mú wá fún bàbá Fálàyé, wọ́n san ransom yẹn, wọ́n san kó tó fi bàbá yìí sílẹ̀. Ọ̀mù tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà wa, ẹ gbọ́dọ̀ máa jẹ́ kó máa gbàgbé ìṣẹ́. Àní nǹkan tó bá ń ṣẹlẹ̀ bọ̀ sẹ́yìn, òun lèèyàn máa ń rewind, òun lèèyàn máa ń record. Mo fẹ́ sọ fún ọ̀pọ̀lọpọ̀ pé èmi o, èmi kàn love ẹ̀ ni pé cause tá a bá ń wo nǹkan tó ń lọ psychologically, bàbá Ayọ̀ Adébánjọ, bàbá yẹn ò jẹ̀bi o. Ẹ̀yin lẹ dúró, lẹ takú ti Nàìjíríà pé wọ́n Nàìjíríà, torí pé ń jẹ́ ń bẹ̀ o. Ẹ̀yin lẹ ń rówó ń bẹ̀, ẹ̀yin lẹ ń ṣòṣèlú, ẹ̀yin lẹ ń jẹun bẹ̀ o. Tó bá wá jẹ́ nínú wọn Nàìjíríà yẹn lèèyàn kan wá wò pé òkè òun lọ endorse ẹni báyìí, òun endorse ẹni báyìí. Àkọ́kọ́, kí ni reason tí ò fi endorse ẹni báyìí? Wọ́n ní somebody tún lè ṣe, somebody dá lérú. Èèyàn tó bá tún lè ṣe, tó bá ṣe ilé dáadáa, tó bá fẹ́ jáde fún anything voluntarily, voluntarily, ẹ support ẹ pé ọmọ ìyá mi ni. Ẹ jẹ́ n fún yín ní example kan tí mo ṣe wà. Tí n bá jẹ́ láàrin ọmọ ìyá, kí ìyá àti bàbá mi tó bí mi, kí n lẹ́gbọ̀n mẹ́ta. Nínú ẹ̀gbọ́n wa mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ká wá nìkan kó ní owó lọ́wọ́, kó ní ipò, kó ní gbogbo ẹ̀, kó lẹ́verything. Owó yẹn ó wá ní anything tí n bá fẹ́ ṣe, kò ń support ẹ̀. Tí n bá gbé bùkátà wá bá, ó máa ń dànù ni. Ibi tó bá rí pé mo bá ti fẹ́ ṣàṣeyọrí, ó máa ń block ẹ̀ ni. Tó bá rí pé mo fẹ́ rí ọ̀nà lọ, ó máa ń block ẹ̀ ni, pé kó lè máa pe òun nìkan ní breadwinner, kó lè máa sọ pé òun ló ń ṣe gbogbo ẹ̀. Kí n wá rí ẹni tí ò ń ṣọmọ ìyá mi torí ará àta tó wá wò mí ṣùṣù pé a ọmọ yìí ó wà intelligent, orí ẹ pé, gba 15 million yìí, lọ tún life ara ẹ ṣe. Ó wá fún mi ní ₦15 million yẹn, mo wá tún life ara mi ṣe. Ayé mọ̀ mí, gbogbo èèyàn mọ̀ mí, wọ́n ń pè mí lọ́tún, wọ́n ń pè mí lọ́sì, mo ti ní influence. Ìyá ọmọ ìyá mi tó ń wò mí, tí ò tọ́jú mi, tí ò ṣe nǹkan kan fún mi ní ìgbà tó fẹ́ pa mí, tí ò rí mi gbà yẹn, ní ìgbà tí nǹkan burúkú ń ṣe mí, tí ò rí mi, ó wá dé, wọ́n wá ní wọ́n fẹ́ díje o, pé òkè ọmọ ìyá ẹ ni. Ará àta tó wá fún mi 15 million kí n fi boost life mi ní ọdún 10 sẹ́yìn dí ìgbà tó fẹ́ díje, kó wá dé, kó wá ní òkè ẹ support èèyàn kan nínú wọn. Ìwọ àtèmi tá à ń wo show yìí, ta lẹni tó máa support? Ọmọ ọ̀yá ẹ tí ò fẹ́ kó o ga, ọmọ ọ̀yá ẹ tí ò fẹ́ kí nǹkan da, ọmọ ọ̀yá ẹ tí ò fẹ́ kí ọ̀nà àbáyọ kó lọ fún ọmọ Yorùbá, ta ló fẹ́ support? Èèyàn ní agbára, ó ní owó, ó ní influence. À ń pariwo Yorùbá Nation, nǹkan tó lè save ìran wa lọ́wọ́ weapon tó ti kó wọlé Yorùbá, nǹkan tó lè save ìran wa lọ́wọ́ àwọn èèyàn burúkú tó fẹ́ pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, nǹkan tó lè save ìran wa Lọ́wọ́ àwọn ẹni ibi tó yẹ pé wọn ò kọ̀ kí ìran wa kó parun, kó gbalẹ̀ wa lọ́wọ́ bàbá wa. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó wá náà ń fi agbára, kò tọ́jú mi, ó ń ṣe mí pa, ó ń ṣe gbogbo nǹkan. Ṣé mo máa endorse ẹ̀ ni? Mi ò ní endorse ẹ̀. Ẹni tó fún mi 15 million kí n lọ fi boost life mi ní ìgbà yẹn, òun ló believe nínú ideology mi. Èèyàn tí ó believe nínú ideology mi, wà wá ní kí n endorse ẹ̀ ní moment tó ń wá ìbò, tó ń wá nǹkan yẹn? I swear to God who made me and the blood of Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ń ràn nínú vein wa, I will never endorse that kind of stupid person. Mi ò ní ever ní ayé mi endorse irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ara ń kan ọmọ Yorùbá. Ọmọ Yorùbá tára ò bá kan, á jẹ́ pé jẹgúdújẹrá ni. À ń sọ̀rọ̀ Yorùbá Nation, àwa tá à ń sọ, àmọ́ nǹkan tá à ń sọ. Àwọn òyìnbó wá láti Brazil, wọ́n visit ààrẹ, wọ́n visit Ọ̀ọ̀ni. Ó ní nǹkan tí wọ́n ń sọ nípa Yorùbá lẹ́nu. Ó ní àwọn ògo táwa tá a jọmọ Yorùbá ò mọ̀ táwọn òyìnbó yìí ń sọ, táwa ń wò pé, hey, Ọlọ́run o, ọlá nǹkan táwọn people yìí ń sọ, yóò dẹ̀ jọ́ kó o yọ irú wa kúrò nínú ṣàpá Nàìjíríà, kó o jẹ́ ká dá wà as a nation. Ó dẹ̀ ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin ti nílé, ẹ ti lórúkọ, ẹ ti lókìkí, ẹ ti ní gbogbo ẹ̀. Okay, èmi ló kàn. You want to waste another 8 years, kó wá tó time yẹn, ká wá náà ń lọ wá ní ìgbà tó kẹ́yìn Yorùbá ń gbà yẹn, ó wá yá ń sílẹ̀, wá sọ pé ń lọ. Why can't we sit down? Why can't we call for national conference? Ẹ wá abáṣe wa kò lè wọ̀ mọ́. Ọ̀hún agama, ọ̀hún amalgamate wa ní àsìpọ̀ tẹ́lẹ̀. Kíní yìí ní yí ẹ̀tọ́ kó wa pọ̀, ó dẹ̀ ní yí ẹ̀ta lè sọ pé àṣemọ́. 1914 lọ kó wa pọ̀, tọ́dẹ̀ yẹ kó wa pọ̀ yẹn. Tá a bá padà sọ pé àṣemọ́, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Àwa rí ẹ̀yin bàbá yìí, àwa ń push yín síwájú. Bẹ́ẹ̀ ṣe Ọlọ́run á ṣe o. A máa dé Yorùbá Nation, a máa débi tá à ń lọ lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílé ayé, àá débi tá à ń lọ. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn bàbá wa. Bàbá Fáṣọ̀rántì yìí, wọ́n pa ọmọ bàbá yìí. Ní ìgbà tó pa ọmọ wọn, meeting tó fi pa ọmọ wọn ló mú Ìbà Gani Adams pé meeting ní ọ̀rọ̀ tó bí Àmọ̀tẹ́kùn jáde fúnlẹ̀ Yorùbá. Bàbá tí bàbá yìí endorse yìí, tó jẹ́ Tinubu yìí, bàbá tí bàbá endorse, wọ́n ò jà fún security yẹn kó rìn lẹ́ńlẹ̀ Yorùbá o. Wọ́n ò jà fún security yẹn o. Nǹkan tèmi ń bẹ̀yìn èèyàn sọ yìí, inú mi ló ti ń wá, èmi ni mò ń sọ. Tó bá jẹ́yàn kan ló ní kí n wá ṣe program yìí, àdáwọ́lé mi kó má yọrí sí rere. But tí ò bá ń ṣe pé èèyàn kan, pé èmi ni mo kàn ń ronú, mo kàn rò ó pé àá, kí ló dé tí mo fi wá ṣe, kí gbogbo nǹkan tí mò ń wá kó yọrí sí rere. Torọ́ lè máa níyàn kan ló ní kó lọ sọ̀rọ̀, but nǹkan tá a rí ni, nǹkan tá a mọ̀ ni, nǹkan tá a mọ̀ kó ń ṣẹlẹ̀ ni. Bàbá Ayọ̀ Adébánjọ is our father. Pa Reuben Fáṣọ̀rántì is our father. But because of pé ọ̀rọ̀ Nàìjíríà, ẹ ẹ̀ lè fi dalẹ̀ Yorùbá rú, ẹ ẹ̀ lè dalẹ̀ Yorùbá rú. Èèyàn tó bá fẹ́ lòyàn, wàá ti máa tọ́jú ẹ̀ ni. Ọmọ tó o fẹ́ mọ̀ pé o fẹ́ kó wúlò fún ẹ lọ́jọ́ iwájú, o rán lọ school, o fún l'education, o bọ́, o fún lóúnjẹ, ọmọ yẹn wá survive lọ́nà tiẹ̀, ó wá dé, ó wá ń sọ pé kó wá endorse ẹ̀. Èèyàn fẹ́ jègún mọ́yán ni now. Èèyàn fẹ́ jègún mọ́yán ni. Do you know how many population of OPC member tẹ́ ẹ ti pín, tẹ́ ẹ ti fi owó yín, tẹ́ ẹ ti fi ipò yín, tẹ́ ẹ ti fi pín nílẹ̀ Yorùbá? I remember in 2015, tẹ́ni ká support Buhari, tá a sọ pé a support Buhari, pé pàṣán ni. Kò sí irọ́ tí wọ́n ò pa mọ́ ẹgbẹ́ yẹn, kò sí nǹkan tí wọ́n ò sọ, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀, kò sí nǹkan tí kò ṣẹlẹ̀. At the end of the day, Buhari padà nà wá ń pàṣán náà ni o. Ìyà yẹn, everybody ni ó kárí o. Gbogbo àwọn tán nítorí pipeline, torí kinní kan ni wọ́n jẹ ìyà ẹ̀ báyìí o. Ọ̀ṣínbàjò tó fi bá a negotiate, wọ́n ń jọmọ Redeem gan gbé, òun gò sọ̀rọ̀ o. Ogun ja ọmọ Yorùbá, Ọ̀ṣínbàjò ò lè sọ̀rọ̀ o, tó fi negotiate pẹ̀lú wáńgbà yẹn. Had it been this man Jonathan wọlé nígbà yẹn ni, ìyà tá jẹ yìí kò bá má jẹ wá. Insecurity tó wà nílẹ̀ Yorùbá yìí kò bá má tún rí bẹ́ẹ̀. Gbogbo ìlú ló ṣàmọ̀tẹ́kùn, Èkó nìkan ni ò ṣe security Àmọ̀tẹ́kùn. Irú legacy wo nírú èèyàn yẹn fẹ́ lè tó bá di president? We are all human being. Olúkálukú ló ní level ẹ̀ tọ́lọ̀ ìgbà lónígbà ń lò. Mobalaji Johnson, ó lògbà tiẹ̀ lẹ́kọ̀ọ́. Jákàndé, Almighty Jákàndé, òun dà? Ó lògbà tiẹ̀, ó ti lọ o.
Buba Marwa sì wà láyé dáadáa tó ṣe, òun ló ń jẹ́ kọ́kadà sì máa rí ìdọ̀là Haúsá ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orji Uzor àti Kalu, kò sáwọn àwọn kan tí wá ṣe tẹ́lẹ̀ kó tó kàn wọ́n. Agbára, power tá a bá ní, ipò tá a bá ní, owó tá a bá ní, òun ni kí ẹ jẹ́ ká lò. Àtòbí o, àtàtìkù o, kò sí nǹkan tó kan ọmọ Yorùbá pẹ̀lú gbogbo wọn. The best thing, the best thing, the best thing, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ wa, tẹ́ ẹ nífẹ̀ẹ́ future wa, give us the nation of our dream, which is Yorùbá nation. Support us, use your power. Power tí Awólọ́wọ̀ ní ní Western Region, tí ò bá tó ti kọ national anthem wa, tó ti design everything, tí gbogbo ẹ̀ ti ń plumb, tí bàbá ò bá wọn ò bá tàn pé kó wá lọ ṣe president Nàìjíríà láti gba ògo lẹ̀ Yorùbá yẹn ní ọwọ́ ẹ̀, kò ní rí báyìí. Bọ̀ wọ́n tan bàbá Awólọ́wọ̀, bàbá dẹ̀ lọ contest, Ṣàgàrí lu bàbá, wọ́n lu bàbá. Gbogbo kínní yìí làwa wá ń sọ fún yín pé ẹ wo bí ọmọdé bá ṣubú, ọmọdé máa wo wájú. Ẹ̀yin àgbà, wọ́n ní tẹ́ ẹ bá ṣubú, ẹ̀yìn lẹ máa wò. Kí ló dé tẹ̀yin àgbà wa ò wẹ̀yìn wò? I want to urge you, bàbá wa Reuben Fásọ̀rántì, daddy wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tó yẹ kẹ́ ẹ bá síwájú sọ ní moment wà yìí ni pé kí ni future Yorùbá? Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Ṣé Ọbásanjọ́ ò ṣe Yorùbá ni? Ó lo 8 years. Kí ni àbájáde? Kí làmúbọ̀ ọbẹ̀? Adẹ̀ sọsọsọ nígbà ayé bàbá Ọbásanjọ́, bàbá yìí ò gbọ́n, kò gbọ́. Wọ́n wà lọ́tà báyìí, gbogbo ọ̀nà ọ̀tà, ẹ lọ yànà pàjá lọ sọ́nà ọ̀tà, wọn ọ̀rọ̀ náà ṣe. Tí kú bá pa ọ̀tá wọn lé ní ìsìn, àwọn ará Abẹ́òkúta ló máa wà pẹ̀lú bàbá, káwọn èèyàn tó máa fly wá wá síbẹ̀. Home country wọn, báwo ló ṣe rí? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín o. Ipò tẹ́ fẹ́ dù pátápátá, 8 years akọ̀ǹsọ́ ni pátápátá, 8 years, 8 years máa ń pé o. Legacy wo òun ni ẹ fẹ́ lè? Kò dẹ́ ń ṣe ìdùnnú tí ayọ̀ àwọn ọmọ Yorùbá kọ̀sá wo Abiola Hope 1993, voluntarily ní everybody ló ń campaign f'Abiola voluntarily, nínú everybody ń dùn. Irú ẹ̀ ló yẹ kó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ ti fi orí Kẹ́hìndé, ẹ ti fi gbá Táyé. Máa sọ àwọn ẹ̀ṣẹ̀ tẹ́ṣẹ̀ bàbá Ayọ̀ Adébánjọ tèmi náà follow nínú trend. Ní àkọ́kọ́, ńgbà tí Buhari wọlé, olúkálukú ló ní ideology. Táwọn bàbá bá náwọn support Buhari, wọn ò parọ́. Buhari ó ní nǹkan tó fi ojú wọn rí. Ó sì sí passport Ọlábísí Ọ̀nàbànjọ, ó náwọn nǹkan tó ṣe àwọn bàbá Awólọ́wọ̀ lọ́ndà ẹ̀. So táwọn bàbá yẹn tó wá jẹ́ progressive, tó bá wò pa àwọn ò support ẹ̀, 2015 election ó máa lọ. Alájọbí, ó yẹ kájọ máa rò mọ́ra wa lára. Nígbà táwọn bàbá yìí ò support ẹni yìí, wọ́n mọ nǹkan tó rí, àgbà ló mọ nǹkan tó rí, tán endorse ẹ̀, tán endorse, tán win election tán, ẹ treat fuck up wọn, ẹ fi ibi pa wọn, ẹ block wọn. Kọ́lọ́n fọ̀run kẹ́yìn ká Òdùmákin, tó bá yẹ kó wà láyé ní fáyà tí máa kán rẹpẹtẹ gan, fáyà tí máa kán tó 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 tó. Irú wọn attack bàbá lè ní attack bàbá lọ́la, táwọn ọmọ Yorùbá kan sọ̀rọ̀, kò ní ṣẹlẹ̀. I trust Yínká Odùmákin, but àìlèsòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ jẹ ìjẹkújẹ, òun ló lè máa mú wọn attack bàbá Ayọ̀ Adébánjọ. Báwo ló máa pe ẹgbẹ́ ní Afẹ́nifẹ́re, ẹgbẹ́ bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó fi pe orí ẹ̀ tẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, tán wá gather àwọn ọmọ Yorùbá síbẹ̀, táwa ń divide wọn because we have money, because we have power, pé òkè àwọn eléyìí ò gba tèmi, jẹ́ kí n pín wọn sí méjì? Ó lẹ́sàn, gbogbo ẹ̀ ló lérè. Ẹ wá pín àwọn bàbá yẹn sí méjì, ẹ lọ present àwọn kan fún Buhari. Àjùmọ̀bí létà, Àjùmọ̀bí kọ́ lọ́n fọ̀rùn kẹ́ wọn. Àjùmọ̀bí tán kì í ṣe tán sí nínú Afẹ́nifẹ́re, àwọn lọ lead as a leader Afẹ́nifẹ́re, tẹ ẹ present wọn fún wọn. Ṣé inú àwọn bàbá yẹn máa dùn? Ẹgbẹ́ tó ń jìyà fún, ẹgbẹ́ tó fi ọjọ́ orí wọn, ewu orí wọn tó fi ń wò pé kó má bàjẹ́, kán wá wò pé torí yàn kan wà power, ó ní power. Àwọn bàbá ìdẹ́ tí àwọn náà dẹ̀ sọ yín dológo, cause mo mọ̀ pé ní ìgbà tá a gba democracy, ẹ̀ sí ní top 10, Ẹ̀ sí top 10 rárá rárá. Àwọn Sàrùmí, Fúnṣọ́ Williams, wọ́n láti senator lẹ́tún sọ pé lẹ́ háì gan. Wọ́n dẹ̀ wò pé ẹni tó lè máa fi owó ẹ̀ á bọ́ àwọn NADECO sí Amẹ́ríkà, ẹ jẹ́ ká fún un kó jẹ governor. Wọ́n dẹ̀ sọ yín dológo ní 1999. Ẹ di governor. Nígbà tẹ di governor tán ní 2003, ẹ rí i pé according to àdéhùn yín ni pé kí Fúnṣọ́ Williams lọ. Ẹ dẹ̀ wo pé kò lè rí bẹ́ẹ̀. Ẹ wá ṣe kí ni? Ẹ wá yàbàrà, ẹ pín, ẹ yọ kúrò nínú AD torí ẹ ti build the structure. Ẹ wá kó gbogbo àwọn èèyàn kúrò ńbẹ̀. Party àwọn bàbá yẹn padà fọ́. Àwọn bàbá yẹn ò padà lè fi owó ràn ẹ̀ mọ́. Ara kinní yẹn wà lára àwọn nǹkan tó pa bàbá Abraham Adesanya àti tọ́básanjọ́ ṣe bó ṣe endorse bàbá Ọbásanjọ́ ní 2005 fún second term. Ara kinní yẹn wà lára àwọn nǹkan tó affect bàbá Abraham Adesanya. Ẹgbẹ́ yẹn gbà tẹ́ tí wá fọ tẹ́ ẹ pín yẹn, àwọn kan náà Afẹ́nifẹ́re Renewal Group afẹ́. Same thing happens to OPC o, ẹ má gbàgbé o. Bọ́mọdé ò bá mọ̀tò, ó bá rọ̀ bí eléyìí ò tiẹ̀ ń ṣètàn, eléyìí ń ṣojú wa ni. I remember àwọn tó jẹ́ pé bí ọ̀rọ̀ OPC ṣe lọ, bí election tó yẹ pé ààrẹ Gani Adams ò kí ń dá nǹkan ṣe, tó bá gbé nǹkan wá láti tà, wọ́n á béèrè pé nǹkan báyìí, kí lẹ rí sí? Àwọn èèyàn ló máa decide, majority làárẹ̀ máa ń follow. Gbogbo àwọn tẹ wá ní kán ya kúrò nínú OPC yìí, ọmọ ìyá ni wá, àjọ ń ṣe, àjọ mú ni, àjọ jẹ níbi tó yẹ ká ti jọ jẹ ni. Ẹ wá dàárín wa rú. Wọ́n fún wọn ₦20 million after the 2015 election kó lọ ṣe press conference against wa. Ṣé inú àwa náà lè dùn sí yín ni? Same thing happen to Afẹ́nifẹ́re, same thing happens to YC, same thing happen to àwọn ẹgbẹ́ Yorùbá tó máa wúlò fún yín, tó yẹ kó jẹ́ pé voluntarily ó yẹ kó máa campaign fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí pé tẹ́ni bá tiẹ̀ di president, á bá wa pín Yorùbá. Ẹ̀jẹ̀ Yorùbá wà lára wọn, wọ́n nífẹ̀ẹ́ Yorùbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni o, kó fi bàbá Ayọ̀ Adébánjọ, kó fi wọ́n lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ kó fi bàbá arúgbó yẹn, kó fi wọ́n lọ́rùn sílẹ̀. Ẹ wo ìyàtọ̀ jẹ́ pẹ̀lú àwọn bàbá Awólọ́wọ̀. Èèyàn tó sọ̀rọ̀, ẹ má wò pé kò ń ṣọmọ Yorùbá. Wọ́n ní bí èèyàn bá ro dúdú ẹ̀fọ́, máa rọra dé egun. Àwọn nǹkan burúkú, àwọn nǹkan tí ò da, tí ò da tẹ́ ti fojú àwa rí, àwọn ògo, àwọn nǹkan tó yẹ ká ti jẹ táàrí jẹ tó ti wọ̀ wá lára, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè jẹ́ kínú èèyàn dùn sí yín. Bí ó ṣe sí security, bó ṣe ń pa àwọn èèyàn wa káàkiri, and you have the power, even tí federal government bá kọ̀ tó deploy security, as a strong man, as a powerful person in southwest, you have the power to support private security, láti pe èèyàn tó jẹ́ òkè ta ni leader security. Ẹ wo bí bàbá Awólọ́wọ̀ ṣe lò gbà náà. Kí ló dé, bàbá? You want power, but power tẹ́ fẹ́ yìí, nǹkan tẹ́ ẹ lè fi rí power yìí, ẹ ẹ̀ rí bèbí ẹ̀ ẹ̀ ṣe. But àwọn tí wọn ò mọ̀ tán, tó ṣẹ̀ṣẹ̀ wá ń join òṣèlú, tó mọ̀ nǹkan kan, wọ́n á lọ máa ka wótòwòtò, wọ́n á máa kọ̀kọ́ kúkọ. And we know what we are saying. Àmọ́ nǹkan tá à ń fight fún, and the best thing, nǹkan tó lè dùn òun ni pé ká gba Yorùbá nation. Kí ni Ìgbòho ṣe ní ìgbà tó lọ sí ilé Ìgbòho, tó ṣe nǹkan tó tó bẹ̀ yẹn fún? As a strong politician in Yorùbá land, in southwest, ó yẹ kí irú Ìgbòho ṣì wà ní Benin Republic láì lo voice, láì lo power, pé ìyà ò gbọ́dọ̀ jọmọ Yorùbá. Mo sure pé tí bàbá Awólọ́wọ̀ bá wà láyé, ìyà tó jàre Gani Adams nígbà kò ní jẹ wọ́n, ìyà tó jẹ Ìgbòho kò ní jẹ wọ́n, even if Gani Fawehinmi is alive. And you want to become a president, but ẹ nífẹ̀ẹ́ ìran yín, ẹ dẹ̀ fẹ́ kí ìran yẹn support yín. Yorùbá ló kàn, ògo Yorùbá lélẹ́yìí. Èèyàn tó bá fẹ́ lo ògo Yorùbá á ṣe dáadáa sílẹ̀ Yorùbá. Ẹ wo bàbá Reuben Fáṣọ̀rántì, secretary wọn ti sọ̀rọ̀, bàbá fúnra wọn ló resign lọ́wọ́ endorse bàbá Ayọ̀ Adébánjọ as the national leader of their Afẹ́nifẹ́re. Adẹ̀ ń sọ báwo ni Yorùbá ṣe máa ní ìlọsíwájú, báwo ni ìlọsíwájú ṣe máa wà. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ògo kó wá jẹ́rọ Afẹ́nifẹ́re yìí. Afẹ́nifẹ́re ò ní headquarter o. Bíná bá kú, àfẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ rọ́pò.
Àwọn nǹkan tẹ́ ẹ lè fi help àwọn bàbá yìí, kó tiẹ̀ jẹ́ pé prime area ní Ìkẹjà, you have the money, you have the capacity. Tẹ fẹ́ force wọn pé dandan kan endorse yín, kẹ́ tiẹ̀ fún wọn ní secretariat, pé Afẹ́nifẹ́re secretariat, kẹ́ unite wọn pọ̀ àsọmọ Yorùbá voluntarily, kẹ́ gbé bọ́ọ̀sì fún wọn, kẹ́ take care wọn, kẹ́ tọ́jú wọn, inú wọn á dùn láti endorse yín. Èèyàn kì í force èèyàn. Èèyàn tí ò bá tọ́jú èèyàn kò ń force èèyàn kó ṣe nǹkan fún yàn. Téèyàn kan bá rí tó bá ní à torí mo jẹ́ ó jọ́ ọmọ Yorùbá, sọ̀rọ̀ pọ̀ ọmọ Yorùbá, màá gbé ṣépè ni, màá gbé ṣépè pé òkè èèyàn tó jẹ́ ọmọ Yorùbá tó rí i pé mo lè ga, tó ń já mi bọ́, tí ò wá pé kí n lọ síwájú, and you are telling me kó fún mi ní ₦10 billion, me King White, I will never follow him unless tó bá sọ pé wọ́n support Yorùbá nation. Bàbá Aṣíwájú ń ṣọ̀tá wa, but nǹkan tá à ń sọ, nǹkan tó máa fi máa continue àti máa fi ìyà jẹ ọmọ Yorùbá lọ ni tá a bá ṣọ́ra. And the best thing, welcome, and the best thing òun ni pé kí gbogbo wa ká support pé kí Yorùbá ní orílẹ̀-èdè ẹ̀, because ògo ipò ilẹ̀ tó kún fún wàrà àti oyin ni. Owó tó ń pa lọ́dọ̀ tiwa lọ́ fi lọ́ ń tọ́jú àwọn people yìí. Nǹkan tó ń rí lọ́dọ̀ tiwa òun lọ́ fi lọ́ ń tọ́jú wọn. Ebi ń pa àwọn ọmọ tiwa, àwọn ọmọ tiwa ń daṣẹ́wó, àwọn ọmọ tiwa ń sá lọ lóyìnbó, wọ́n lọ ń ṣẹrú. Haúsá mélòó lẹ rí tó ń sá lọ lóyìnbó tó lọ ń ṣẹrú báwọn ọmọ wa ṣe ń ṣẹrú? Torí wọ́n believe pé bí Amẹ́ríkà ṣe ń tọ́jú àwọn citizen wọn, àwọn làwọn ní Nàìjíríà làwọn náà ṣe ń tọ́jú àwọn citizen wọn. Other tribe tó kó wa pọ̀, wọ́n wá fi wá ṣerú wọn. Generation tí wá wá já wa náà fẹ́ ẹ wá ní dandandandan a sì fẹ́ just because you want power, torí àwọn olóṣèlú díẹ̀díẹ̀ kan náà ti ń nílé epo, wọ́n ti ń ní hotel, wọ́n ti ń jẹ, àwọn náà ti ń boost, wọ́n ti ń lẹ poster. Ìmí ti ṣe 419, ó ti wọ politics, wọ́n ti fún senate ticket, inú ẹ̀ ń dùn, ó ti wò pé kò sí future kankan mọ́ ju pé kán ṣe election. Wọ́n ń jíyàn gbé, wọ́n ń san ransom, wọ́n ń pa ọmọ Yorùbá, gbogbo ẹ̀ ń lọ àásán kankan sí. Bàbá Rúbẹ̀ náà àbọ̀ òru bọ́ ṣe pa ọmọ wọn, kò sí security, wọn ò sọ̀rọ̀, wọn ò jà dáadáa ń gbà yẹn. Election dé, àní ọmọ kí ló ń jẹ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀. Ṣé yẹn là ń sọ ni? Ìbò là ń lé àlé ààbò ọ̀lẹ́dẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa. Tí wàhálà bá ṣẹlẹ̀, báwo la fẹ́ survive ẹ̀? Báwo la fẹ́ ṣe? Báwo la fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ survive? Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ dá sí program, ẹ ní sùúrù, màá gbé kọ́ yín sìn. Ẹ jẹ́ ń pin down number tẹ́ máa fi sọ̀rọ̀ sílẹ̀ o, cause àjọ máa run program yìí ni. Èmi ò ní parọ́ fún yín o. Olúkálukú ló ní opinion tiẹ̀. Ìwọ tó bá dẹ̀ sọ pé o fẹ́ jẹun, pé oúnjẹ ló fẹ́ jẹ, o lè jẹun o. A sọ pé kó má jẹun bọ̀, má fi affect ọjọ́ iwájú wa. Ọjọ́ iwájú wa ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. So anything tó bá ti jẹ́ justice, òun lọ train wa pé ká máa follow, but tó bá ti jẹ́ injustice tá a dẹ̀ mọ̀ pé kíní yóò dáa, ká má torí nǹkan tá a fẹ́ jẹ ẹ́ ká wá bà future àwọn ọmọ wa jẹ́. Let me tell you something. Mo rí àwọn kan, mo béèrè, mo interview wọn, mo ní, "Ok, kí ni reason tó fi wò pé ó yẹ ká support Aṣíwájú àsọmọ Yorùbá?" Ó ní ẹ torí Yorùbá ló kàn, torí Yorùbá ló kàn, pé ẹ tó bá ṣe kinní kan ó wá wà, kinní kan wà. Mo wá rẹ́rìn pé eléyìí ò ní future. So because ó wá wà, ó fẹ́ lówó, ó wo nǹkan míì, ó wo future, òun ló wá wà. Tówó bá wà, tó bá di president, is it the one tó máa wà ní National Assembly? How many percent of National Assembly tó máa wà ń bẹ̀? I can bet it with you, tí wọn bá ti impeach Aṣíwájú Tinubu within a year, tán bá wẹ́sùn sí tọ́dẹ̀ máa pàṣẹ. Gbogbo game táwọn Haúsá ń play, wọ́n sì fẹ́ yá oró Yar'Adua lára Yorùbá, kó má lọ dàbí pé wàá lọ padà wàá lọ ṣiṣẹ́ fún Shettima. Tó bá wá bẹ̀rẹ̀ ńgbà yẹn pé o fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, wọ́n á kó yín sẹ́wọ̀n. Tó o bá sọ pé o fẹ́ ṣe kíní, wọn á bá yín jà. Okay, now you want to contest election under 1999 constitution, and this 1999 constitution is a fraud constitution.
Kò ń ṣe constitution tó bá gbà mú, military constitution ni, promulgated by Abdulsalam. A dẹ̀ ń sọ, okay, a fẹ́ continue as a nation, we want to vote. Ẹ pè wá, àjókòó pé let's call for sovereign national conference, ẹ jẹ́ ká address the security issue, ẹ jẹ́ ká address the economical issue, ẹ jẹ́ ká address issue kò sówó, kò sóúnjẹ tó ń jẹ àwọn èèyàn yà, ẹ jẹ́ address àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. A sọ̀rọ̀ pa ẹ̀, but we want to do election and there is war in the country. Ṣe báwa wà peaceful ní South West ń bí ni? Ní north kìíní ńkọ́? Ṣán wà peaceful ni? Tẹ bá gbọ́ lè ní ẹ gbọ́ pé àwọn bandits wọ́n take over community kan, àwọn kinní kan para wọn ní east, àwọn kinní kan para wọn west. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ àwọn tó ń ṣe ètùtù ilẹ̀ Yorùbá tó ń jẹ́ kógun wọ ọ̀dọ̀ wa. Àwa jókòó pé báwo la fẹ́ ṣe Third Mainland Bridge lásán, wọ́n ń já pọ̀sibà, wọ́n ń já gbogbo ẹ̀gbà everywhere káàkiri, insecurity ń ṣẹlẹ̀. Kí ni nǹkan tá a fẹ́ ṣe lọ́rọ̀ Èkó tí gbogbo ẹ̀ máa fi lọ? A sọ̀rọ̀ pa ẹ̀. Tá bá bẹ̀rẹ̀ election, tí wàhálà bá ṣẹlẹ̀ lọ́la, wọ́n máa sá lọ ní nígbà EndSARS. Àbúrò wàhálà nìyẹn. Government official mélòó lẹ rí tó dúró? Ọ̀pọ̀lọpọ̀ sá lọ ní. Tó bá fún wa ní ààbò tó lè sọ tó lè complement effort àwọn security force wa ní Nàìjíríà, bó ṣe destroy gbogbo ohun àlùmọ́nì wa ń gbà ẹ̀wọ̀n ní rí destroy. Wọ́n dẹ̀ sọ pé ó yẹ ká kọ́gbọ́n, but ààrẹ dé àti kọ́gbọ́n, agbára là ń wá, power. Kán sọ pé èmi náà di governor, kán ní èmi náà di president, kán ní èmi náà di senator, kán ní èmi náà di kíní, and you don't think of this coming generation. Just flashback kọ wo pé age mi ń sìn, tó bá hà di 50 years mọ́, níbo ni mo fẹ́ wà? Ṣáyé mo sì fẹ́ wà, àbọ̀run ni mo ti fẹ́ ti wà? Àwọn ọmọ tó bá máa lò gbangba yẹn, báwo lọ́ọ́ yìí fẹ́ continue? You don't do it. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣàfẹ́ ṣe ni pé ká dìbò, ká gbowó bò, ká gba. Jẹ́ ń sọ nǹkan kan fún ẹ, ọ̀gbẹ́ni ọ̀rẹ́ mi, jẹ́ ń gbé débẹ̀. Wọn ò lè fún wọn nìkan ₦10 million. Tó bá ní fún ẹ ní owó pé kó lọ ṣe nǹkan gidi, there is electoral law. Ayé tẹ́ ń jí ballot box gbé, tẹ́ ń jí gbogbo ẹ̀gbẹ́, kò sí yẹn mọ́, àfi tó bá ná hack server. Gbogbo yẹn kò sí mọ́. And the best thing lélẹ̀, Buhari ti ń lọ. Kájọ jókòó pé ẹ wá, a lè continue mọ́ as one Nigeria. Reason tá a fi lè continue mọ́ as one Nigeria ni pé a fẹ́ ṣe election sí. Àwọn northern kan, wọn náà endorse Atiku, àwọn eastern state wọn náà endorse Obi, àwọn kinní kan wọn náà endorse Tinubu. Tá a bá ti fẹ́ pín, ká tiẹ̀ pé meeting pé òkè ẹ wá, let's go back to regionalism system of government. Tó bá jẹ́ yẹn ni ọ̀rọ̀ pé ẹ ṣe one Nigeria. But when it comes to election, you will bring your tribalism, wàá sọ̀rọ̀ religion. Tó bá tún ti wọlé tán, kò ní sọ̀rọ̀ tribe. Wọ́n á ní àmọ́ bí Ọbásanjọ́, ẹ Yorùbá ni mí, kinní kan ló kàn, Yorùbá ni. Nígbà tó wọlé tán, ó ní, "I'm for Nigeria, I'm not for Yorùbá people." Ìgbà tí bàbá dẹ̀ wá gbà yẹn, wọ́n gbẹ́bọ lórí bàbá kán má pa wọ́n. Àwọn tó bá bàbá gbé ẹbọ, ìgbà tó máa jáde kúrò ní ẹ̀wọ̀n, àwọn ló ní kó lọ pa, shoot aside. Ṣé kò ṣe ọmọ Yorùbá ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ó léwu fún èèyàn tó bá rí i pé kò believe nínú ideology ẹ̀, kò ta ọjọ́ iwájú ẹ̀ fún. Ìwọ tó bá gba owó lọ́wọ́ olóṣèlú, ó ti ta ọjọ́ iwájú ẹ̀, ó dẹ̀ ta ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀. Ìyà dẹ̀ máa jẹ́, wàá jẹ ìyà yẹn. Let me tell you something: believe in cause. Tó bá ń fight cause kan lọ, tí ò bá tí ì bọ́ sí, tó bá mọ̀, conscience ẹ máa sọ fún ẹ pé ò dalẹ̀. But tó o bá jẹ́ kí conscience ẹ sọ fún ẹ, tó wò pé mi ò ní choice, kó wá lọ gba owó lọ́wọ́ ẹni tó o mọ̀ pé ẹni yóò tiẹ̀ kí ẹ̀ àti Igbo, kò ṣe trust. You can't trust Peter Obi, o ò lè trust Atiku, ó ṣe vice president gbogbo ẹ̀ àti kinní náà, kí ló ṣẹlẹ̀? Aṣíwájú, o ò lè trust ẹ̀. You can't trust any one of them. What you should trust is Yorùbá nation. Tá a bá ní nation tiwa, inú àwọn alálẹ̀ wọn á dùn, inú àwọn ọba gan tí wọ́n support nǹkan tó ń ṣẹlẹ̀, tó yẹ pé òṣèlú ti kó wọ orí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa náà, inú wọn á dùn. Wọ́n ti relegate àwọn ọba wa, owó làwọn wà after, kan wà flamboyant, kan rí owó fi lò gbà. Wọn ò dẹ̀ mọ̀ pé future yẹn ló ṣe kókó. Odùduwà Republic, Ọba máa ní ẹnu níbẹ̀. Wọn ò ní yọ ọwọ́ ọba sọnù. Ọba ò ní gbà àṣẹ lọ́wọ́ local government chairman. Àwọn òyìnbó yẹn mọ̀ọ́mọ̀ ṣe ni, tó rọ́mọ̀ pé tó bá dọjọ́ wájú, àwọn ọba ìlú máa fẹ́ dìde pé àwọn ò fẹ́ Nàìjíríà mọ́, àwọn fẹ́ padà sí kinní lọ́ṣẹ̀. Mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún wọn. Wọ́n kọ́kọ́ parọ́ mọ́ wọn pé wọ́n ti ń lò gbàjù, wọ́n ti ń lò pò jù. Wọ́n de àwọn aráàlú sí wọn tẹ́lẹ̀. Láyé àtijọ́, wọ́n á ní iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe, ọba kan kì í mẹ̀jẹ̀. Tó o bá ṣẹ̀, discipline wà. Àwọn ọba wa mọ bí discipline ṣe máa ń wà. Wọ́n á ní ẹ lọ jù sí túbú. Ẹni tẹ́ṣẹ̀ bá lè, wọ́n á ní ẹ sìn kúrò ní ìlú. Ẹni tó bá wá le jù, wọ́n á ní kó lọ bury ẹ̀ fún di ògùn. Kò ní nǹkan kan tó fi ń ṣe ju pé ó fi ń jẹ́ kí ohun discipline àti pé kí ìwà burúkú, ìwà ìbàjẹ́ kó má pọ̀n lù ní àwọn ọba wa ń ṣèlú ńgbà yẹn. Ògo yín yìí, tá nǹkan tá ń jà fún yìí, ọlá yín náà ni. Kò ń ṣe torí tiwa, kò ń ṣe torí anybody, because of you ni. Orí adé kádé kọ́ ọba ń sìn kán wọ ọba ṣùṣù kó lóṣèlú kan kán ní governor dé, pé kọ́ ọba máa dìde fún governor. Who is governor tó fẹ́ lo 4 years? Tó bá rí 8 years lò, Ọlọ́run bá ṣe ni. Ọba ò ní kú, ọba ò ní azin, ọba ò ní kúrò lórí ìtẹ́ tí ó bá ń ṣe pókú. Governor ní tenure, ọba ò ní tenure. Ta ló yẹ kó respect jù? Wọ́n wá ní governor dé, ọba náà wá dìde pé governor dé. So sad, so so sad. Àwọn nǹkan tá a rí tá a ṣe sọ pé kò gbọdọ̀ máa rí bẹ́ẹ̀ lọ nìyẹn. A wá dúró pé now, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká gba Yorùbá Nation o. A níbi tá a fẹ́ lọ o. And let me tell you something. Àwọn tó ń sọ pé Yorùbá Nation yìí wò lẹ́ sọ, there will be change of government. Ẹ trust Ọlọ́run, Ọlọ́run á ṣe. Ẹnu ẹnu ẹ̀ẹ́gẹ́ lèèyàn fi ń kọ méje. I'm telling you. And to Aṣíwájú Tinubu, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ told me to tell you pé kẹ́ ẹ lọ support Yorùbá, pé ibi tó ń sọ yẹn, wọn ò ní jẹ́ kẹ́ ẹ débẹ̀. Bàbá Awólọ́wọ̀ ló sọ fún mi lójú oorun, nínú àlá. Kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ dẹ̀ share program yìí kó débi tó yẹ kó dé. Wọ́n máa ṣèkà fún wọn ni, kọ́ má bàa ṣèkà fún yín. Irú ohun tẹ́ṣẹ̀ ń lò pé tọ́ọ̀bà ti ṣe kinní kan, ẹ wá support Yorùbá Nation. No, support Yorùbá Nation now, now, now. Kẹ́dẹ̀ ní ọkàn pé ẹ fẹ́ make history. You want to make history. To become a president is not history for you. Kò ń ṣe respect. Awólọ́wọ̀ di president, iyì tó ní ju tỌbásanjọ́ lọ. Lẹ́yìn Odùduwà, Awólọ́wọ̀ ló ṣì popular jù. Èrè Ọbásanjọ́ mélòó ló ń gbé kiri? Because Ọbásanjọ́ ò fìgbà kankan nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá, but Awólọ́wọ̀, bàbá Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, orúkọ ẹ̀ ò ní parẹ́ láyé. Àná ní sọ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ máa gbọ́ pé a máa gba Yorùbá Nation. Ó máa wá miraculously ni, kò ní bógun wá, kò ní bájà wá. A máa jó ijó àti ìlú. Ẹ lọ́kọ̀ nǹkan tí mò ń sọlẹ̀, ijó àti ìlú la máa fi jó wọ ilẹ̀ lérí. And gbogbo àwa tá à agitate, time tó yẹ ká love ara wa lélẹ̀, time tí ò yẹ ká máa wò pé èèyàn kan ló ń ṣe kinní kan, èèyàn kan ní ò ṣe kinní kan lélẹ̀. Even all these politicians, they are still coming back. Wọ́n ń bọ̀. Àwa ní ká dúró re, ká má jẹ́ kí ọ̀bàyéjẹ́ àbèṣe kó tún wá ṣe leader. Kò sá mọ nǹkan tó ṣẹlẹ̀ ńgbà kan lórí ọ̀rọ̀ Cuba tí wọ́n jà tán, ẹni tí ò believe nínú ideology wọn tó sọ di leader, tó wá ba iṣẹ́ wọn jẹ́. Kó tó di pọ́n gbé kúrò, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lu ara wọn gangan. Òun ló jẹ́ kí Cuba padà máa dùn padà. So when we get Yorùbá Nation, èèyàn tí ò bá believe nínú ideology wa, ẹ má jò wá pretend o, because a máa débẹ̀. We will get there. Ìgbà téèyàn bá sọ hope, tó bá sọ ìrètí nù, lọ́lọ́run máa ń ṣiṣẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ tí ń lose hope, ó ti ń wò pé kóun lọ jẹun òṣèlú, ìjẹkújẹ ló fẹ́ jẹ o. Ó better kó má jẹ nǹkan kan rárá, kó dúró lórí ọwọ́ ẹ̀. Gàrí ni mú, gàrí lórí mú. Èèyàn kan bá gbowó, kó lọ ra lé, kó máa ra mọ́tò, kó máa fẹ̀, kí ó máa fẹ̀ fún, kó náà ń support èèyàn kan, jẹ́ kó lọ ṣe tiẹ̀. Ọjọ́ kan náà ni gbogbo wa máa fi ilé ayé sílẹ̀, but ìwọ dúró lórí nǹkan tó believe nínú. Kò ń ṣe fún tiwa, but kí kádélu òyìnbó ń sìn, kó bá dá Amẹ́ríkà, ó ní iye tó ń wọlé sọ́wọ́ àwọn citizen, ó ní bí wọ́n ṣe ń gbádùn, ó ní bọ́ yẹn ń jẹ. Irú àwọn nation tá à ń dìmú fún nìyẹn. Kò ń ṣe pé ká máa dàbí second class citizen nínú nation tá wà.
Adẹ̀rẹ̀ àwọn bàbá wa tó rọ́ ti lówó, wọ́n ti ní property, wọ́n ti ní dúkìá, wọ́n ti lágbára. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò fẹ́ ká lọlé bọ̀, ká gbé sájò. That is nǹkan tó wà nínú ọ̀rọ̀ yìí náà. À ń sọ pé kọjá máa lọlé, wọ́n nítorí àwọn sì ń ṣe business lọ́wọ́, àwọn mẹ́kówó àlọlé. Àwa sọ pé à ń lọlé dandan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ wa, wọ́n wá ń dẹ àwọn èèyàn sí wa. Wọ́n ní káwọn èèyàn máa parọ́ mọ́ wa, wọ́n ní kó máa bọjọ́ wa láwa jẹ́, wọ́n ní kó máa borúkọ wa jẹ́. Ọlọ́run máa dájọ́ o. God will judge. Ọlọ́run á ṣe kí ni? Ọlọ́run á dájọ́. Tó bá fún ẹ ní ₦150 billion, wàá kú pẹ̀lú ẹ̀ lọ́jọ́ kan. Kí ni owó yẹn fẹ́ dà fún ẹ? Sọ́n lè fún ẹ 10 billion ni? Nínú kó gba ₦10 billion àbí kó follow ilẹ̀ lérí tó yẹ pé tó bá lọ, orúkọ ẹ, àwọn ọmọ ẹ, wọ́n á máa ṣàdúrà fún yín ni, dàgbé kó tún kó wọn sínú ìyà. Ọmọ 15 years old ti ń ṣaṣẹ́wó, ọmọ 13 years old ti ń ṣaṣẹ́wó, ìgbà tí ò sẹ́ni tó fẹ́ bọ. Ṣé yẹn la fẹ́ máa bá lọ ni? Ṣé bẹ́ẹ̀ la máa continue ni? Ọmọ 10 years old, 11 years old, wọ́n ti ń celebrate pé àwọn ṣe 419 yahoo. Wọ́n appreciate pé àwọn ṣe yahoo 419. Is yahoo a business? Is a legal business. Òun gbáyàn, òun gba owó, ó wá sọ di permanent business ẹ pé why? Because ìlú yìí ò dáa. Tẹ bá béèrè pé kí ló dé téèyàn kan fi ń ṣàṣẹ́wó, á ní kóun lè sanwó school fees òun ni. Kí ló dé tí country yẹn ò ní free education tí òfin ní mọ́mọ́ yẹn ṣàṣẹ́wó? A ṣà ń pawó, à ń tepo, nǹkan tá a ní tó jẹ́ ohun àlùmọ́nì wa, a fi ń mèkówó. Níbo làwọn olówó yẹn lọ? Èèyàn kan ló ń dáko, àwọn kan ló ń dáko. Owó tó yẹ kó fi túlù ṣe, tó yẹ kó fi ṣọ̀nà fún wa, àwọn èèyàn á lọ l'accident, wọ́n á kú lọ́jọ́ àìpé. Gbogbo kínní la rí, wọ́n ti ń ṣe bọ̀ láti 1960 tẹ́tí gbòmìnira. A wà ní 2002, 2022, 2022 la wà yìí, ààrí kókó, and you want us to continue like that? Ìyà ń sú yín ni, wọ́n ṣépè fọ́pọ̀lọpọ̀ wa ni. Ìwọ tí à ń jẹ tó ò jẹun, tá a mọ̀ ẹ́, tá a mọ̀ ìyà tó ń jẹ́, toró òṣèlú ti dé sìn, ó ti gbàgbé ìyà. Ó níye ìgbà táwọn ọmọ ẹ lò ń lé ASUU strike tí wọ́n rí school lọ, ó wá jáde ń sìn, ó tún wá ń gbàṣọ kiri, ó ń defend. Wèrè ni ẹ wà láìtàláì. Future nǹkan tó yẹ kó o dùn, ìwọ ń sọ pé kò lè possible. Nígbà military, àwọn kan sọ, wọ́n ní láyé Abacha eléyìí o tó ń bá lọ yìí o, á lo 50 years, kò ní gbélẹ̀. Ohun èyí, how many years l'Abacha lò? Ìgbà tọ́lọ́run sọ pé òun dé, Ọlọ́run ò fẹ́ kéèyàn jà, òun ló máa ń fẹ́ finish iṣẹ́. Ó ṣẹlẹ̀ sáwọn tó fẹ́ lọ bá Gòláyàtì náà. Èrò lọ fẹ́ kó lọ bá bọ́, Ọlọ́run lọ́run ó náà lòún fẹ́ ṣẹ́gun, but òun ti check gbogbo inú àwọn èrò tó ń kó lọ, àwọn tínú wọn mọ́ ń bẹ̀ ojú 30 péré lọ nínú ọmọ ogun 1,000 tó ń wá, 30 péré. Òun ló yẹ jẹ́ pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́ ní platform, tẹ́ náà ṣe Yorùbá Nation, ṣe kíní, tẹ́ ti ń gba owó, kò jọ wá lójú. Ó ṣẹlẹ̀ sáwọn ọmọ Israel. Ẹ lọ mú mi, ẹ fà wá tá a fẹ́ mú mi sílẹ̀. Ẹ lọ mú omi, ẹ lọ mú omi. Ọlọ́run mọ inú àwọn tó máa débẹ̀, ó dẹ̀ mọ inú àwọn tó máa ṣe kíni, tó máa dé ilẹ̀ lérí yẹn, because ibi tí ìgbádùn ayérayé wà fáwọn ọmọ wa tán ní ṣaṣẹ́wó, tán ní ṣe jìbìtì ló 419 mọ́ nìyẹn, tán ní lu jìbìtì. Kí ló dé? Ọmọ tó yẹ kó ní history, kó sì máa bá láìfẹ́ bọ̀, ó ti ń lé owó, ó ti ń lé ilé. Why? Because kò like báwọn òbí ẹ̀ ṣe ń suffer. Àwọn arúgbó wa tẹ́lẹ̀ láyé bàbá wa wó lọ́wọ́, wọ́n máa ń group wọn pọ̀ ní pé kó ṣe ọ̀nà. Ọ̀nà tó bá ṣe yẹn, wá fún wọn ní owó contract yẹn. Owó tó bá rí làwọn arúgbó yẹn máa pín voluntarily. Wọ́n máa ní káàdì political party wọn. Mélòó ló ń ṣẹlẹ̀ mọ́ sìn? Girlfriend ló ń gbé contract fún sìn, àwọn olè ló ń ṣe contract sìn. Arúgbó mélòó ló ń group pọ̀ pé kó ṣe contract, kó ṣe gutter láyé ìgbà yẹn? Táwọn bàbá yẹn bá ti ṣe wàhálà tán, tó dìbò nínú òrùn tán fún wọn báyìí, "Ah, bàbá Jẹ̀lílá, kí ló dé ẹ̀ tí ì lọlé ni? Ah, ẹ máa lọlé, ẹ lè rí mi lálẹ́, yóò dọ̀la o." And you have billions of naira in your account. Owó tó fẹ́ fún bàbá yẹn kò wọ ₦50,000. Wàá náà lè rí ẹ mọ́ lálẹ́ ìpó dọ̀la, toró ti wọlé election. We are telling you now, please and please, please and please, continue on Yorùbá Nation struggle. Ó wá o, kò wá o, continue. Believe pé Ọlọ́run á ṣe lọ́jọ́ kan, ó máa wá. Wọ́n á ṣe election, ó máa lọ. Alájọbí ló máa kù.
Ọjọ́ kan, ọjọ́ kan máa jọ́ kan. Ìgbà tá a bẹ̀rẹ̀ wàhálà MKO Abiola pé kán announce ẹ̀ pé ó wà lára àwọn president, kán fún ní posthumous award, Abọ́básanjọ́ pò kò ṣe, ààrẹ bá pò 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 pò. Lára àwọn nǹkan yẹn wà lára àwọn nǹkan tó jẹ́ kó ti ààrẹ Gani Adams mọ́lé láìṣe nǹkan kan. At the end of the day, ààrẹ tún jáde, wọn ò dákẹ́, wọ́n continue. Ní ìgbà tó máa di 2000 and kìíní, wọn ọkọ o kó tó fún Abiola ní award yẹn, kó tó máa address as a president of Nigeria, kó tó lo May 29 Ọbásanjọ́ ń lò tá a bá pò pé láyé ẹni tó kú fún democracy, tó tún jẹ́ ọmọ Abẹ́òkúta, that same place o, kẹ́ lè mọ ibi tí Yorùbá wicked sí o. Yorùbá ò ṣe o, Haúsá ló wá gba glory ẹ̀. Fúlàní tá a lérò ẹ̀, òun ló wá fún Ọbásanjọ́, òun ló wá àbí ló wá fún MKO Abiola, ló sọ di kinní, ló announce kinní. Ó ti wà for life nìyẹn, it can never be reversible, already fait accompli. Òun ló fún Báṣọ̀run MKO Abiola, tó tún sọ pé kán máa celebrate ẹ̀ pé June 12, torí pé gbogbo majority gbà yẹn ni wọ́n pawọ́pọ̀ lọ́dìbò f'Abiola. Àríbògbà wọ́n ṣàgbọ́dọ̀ fún wa kankan. Nǹkan tó fún wa yẹn ni pé June 12 is our democracy day, take it or leave it. Báṣọ̀run MKO Abiola won the election. Àdẹ̀gbà ó dẹ̀ tẹ́ wa lọ́rùn kọ̀sánú ó ṣe president náà, ó a ti ṣe tán, ó possible kó dẹ̀ ti kú náà, but a sì fi orúkọ yẹn sọ orí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá kú, kí la fẹ́ fi sọ orí yín? Ṣé tó bá cheat yín, ṣé inú ọmọ Yorùbá á dùn pé ṣé wọ́n cheat yín? Torí pé kí ni, àsìkò wà fún yín báyìí báyìí láti lọ máa tún ilé ṣe. Tẹ́ ẹ bá tún ilé ṣe, nobody should blame Bàbá Ayọ̀ Adébánjọ. Nǹkan tó fojú àwọn bàbá rí kò ṣeé fẹnu sọ o, ó ní agbára o. Irú bàbá tán push sí tó náà gbélé lẹ̀, òun ò ṣe kinní kan. Ọ̀rọ̀ bóyá secretary wọn ni wọ́n ti jáde o, lẹ́tà tó ń fúnra rẹ̀ sign tó fi resign, wọ́n ti push ẹ̀ jáde o, ó wà ń ta o. Kán má fi ọ̀rọ̀ election 2023, kán má fi dalẹ̀ Yorùbá rú o. Àtòbí o, àtàtìkù o, àti Tinubu o, ìyẹn ò kàn wá. Nǹkan tó kàn wá ní Yorùbá nation. Ẹ má kó ọ̀rọ̀ Yorùbá wọ inú ọ̀rọ̀ politics 2023, cause òkùnkùn níbẹ̀ kò ń ṣe mọ́lẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So ìmọ́lẹ̀ yẹn ni kán jẹ́ ká tàn kó lúkálukú lọ, kó má sọ̀rọ̀ pé Haúsá ni I endorse am, Yíbò ni mo endorse. Ẹ jẹ́ ká lo ká jẹ́ ọmọ ìyá, kọ́mọ ìyá lọ máa dánmọ́ ara wọn, kán máa lọ dààmú o. So àwa ń sọ fún yín, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí àlàáfíà, ìdẹ̀ra, ẹ jẹ́ kó wọlé Yorùbá o. Ẹ jẹ́ kí ohun gidi wọlé Yorùbá o. Security Èkó kò mú kò dá o, security gbogbo ìlú ò dá o. Ìyẹn ni ààbò ní kẹ́ ẹ bá wa ṣe, ààbò ní kẹ́ ẹ bá wa ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ bà ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ o. Ẹ má torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́, ẹ má ta future wa fáwọn Fúlàní o. Wọ́n gbọ́n, wọn mọ bó ṣe ń ṣe tiwọn o. Ẹ ṣàánú wa ńlẹ̀ Yorùbá o. Wọ́n kó bọ́n wọlé, wọ́n kọ́ta kó gbogbo ẹ̀ wọlé ń sìn. A beef up security pé báwo la ṣe ní allow nǹkan tó ń ṣẹlẹ̀ ní north tó ń take over gbogbo bẹ̀ yẹn, báwo la ṣe ní allow kọ́ gbà mọ́ alẹ́ ńlẹ̀ Yorùbá? Bọ̀ ẹ̀yin kọ́ alálẹ̀ Yorùbá òun gbàbọ̀dé, wọn ò lè wá kọ́ jẹ o, wọn ò lè jẹ lọ o. A kàn ń sọ ni. Àwọn tó yẹ kó ṣe dáadáa fún yín, gbogbo wọn lẹ ti bájà o. A fi Ọlọ́run bẹ ọ̀pọ̀lọpọ̀ wa, a fi rọ̀ wá, fi bẹ̀ wá, ẹ má jà dalẹ̀ o. Ká má ṣe kí ni, ká má dalẹ̀. So a máa gba kọ́ èèyàn méjì péré torí time. So àwọn tó bá fẹ́ bá a dá sétò, nọ́mbà tẹ́ máa pè wá sí òun láti pin down sórí ètò yẹn. A ti miss call bíi mẹ́ta. A kàn láti like ká explain àwọn nǹkan díẹ̀ kó tó di pé à ń gbé call. So tá a bá gba call èèyàn bíi mẹ́ta ń sìn, ká end show yìí. So message tá a fẹ́ pass òun láti pass yẹn, ṣe understand? So èèyàn tí ò dá mi lókòwò kò lè béèrè lọ́wọ́ mi pé báwo ni kinní o. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń blame ààrẹ Gani Adams lórí ọ̀rọ̀ security ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín sìn, ààrẹ kọ́lẹ̀ fẹ́ dìbò fún as a president báyìí o. Ààrẹ kọ́lẹ̀ ń lẹ poster kiri, lẹ́ ń ṣe rally, lẹ́ ń ṣe 1 million march fún mọ́ báyìí o. Àwọn tó ní ajé lọ́wọ́, tó ní power, tó ní gbogbo nǹkan tó yẹ kó fi secure yín nìyẹn o. Ẹ sọ̀rọ̀ ń sìn yìí o. Tó bá tún wá ṣẹlẹ̀ tán, ẹ wá á ní kí làárẹ̀ ń ṣe. Èèyàn táyé ò bá ti fẹ́ bàjẹ́, Kó má sọ pé kí làárẹ̀ ń ṣe mọ́ o. Ààrẹ ò gba security vote, ààrẹ ò gba salary. Àwọn governor yín ló wà nínú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn láti ṣe security. Tààrẹ ń beef tán ṣe fún yín voluntarily, wọ́n kàn ṣe ni. OPC dependable security team tí wọ́n fi flush àwọn tó wà ní gbogbo kinní sí voluntarily, àwọn lọ́nà owó wọn o. Gọ́ọ̀mẹ̀ntì kankan ò sponsor ẹ̀ o. Ṣe understand? Gbogbo àwọn cultural promotion tó ń promote káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, àwọn governor yín lówó lọ́wọ́, wọn ò dá sí o. Aláwọn tó lájẹ́ òṣèlú lọ́wọ́ nílẹ̀ Yorùbá, wọn ò dá sí o. Tí ìran bá dẹ̀ fẹ́ bọ́ lóko ẹrú, nǹkan méjì tó máa ṣe nìyẹn. Á kọ́kọ́ promote culture ẹ̀, á dẹ̀ promote language ẹ̀, èdè Yorùbá tó ti lọ in extreme tí ò work mọ́. Bàbá yìí wà lára àwọn tó jí padà o lórí kọ́ máa organize a quiz competition in each program of the festival. Quiz competition yẹn ni àwọn ọmọ school yẹn fi ń wò pé ó yẹ káwọn ọmọ Yorùbá, ó yẹ kọ́kọ́ Yorùbá, èdè wa. Ọlọ́run ti bá wa ṣe, wọn ò pín vernacular mọ́ o. Òyìnbó ló ti fẹ́ di vernacular báyìí fún wa o. Tá a bá ti bọ́ lóko ẹrú èdè, tá a ti bọ́ lóko ẹrú àṣà, Yorùbá nation, no going back. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kí gbogbo wa, àwa tí a ti pè wá tí a rí kọ̀ wá pick, a kí yín, a appreciate yín. Gbogbo ẹ̀yin tẹ́ wo show ìpátá, gbogbo yín la kí o. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Tó bá di ọ̀la, ẹ tún máa bá wa pàdé lórí ètò yìí. Àwọn information tó bá yẹ ká tún pass ra wa, àtúnṣe kí ni a máa pass ẹ̀. But mo fẹ́ sọ fún yín pé má torí ìjẹkújẹ kó bọjọ́ ọ̀la ẹ̀ jẹ́, má torí ìjẹkújẹ kó bọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀ jẹ́, má torí ìjẹkújẹ ibi tó yẹ kó o ti sọ òótọ́ kó o máa wá máa tọ́ kó o máa parọ́. Ẹ̀san ń bẹ fún o. Kò sẹ́ni tí ò ní kú o, gbogbo wa là ń lọ o. But iṣẹ́ tá a bá gbélé ayé ṣe, òun ló máa béèrè lọ́wọ́ wa o. Wọ́n á ní bíbẹ́ àwọn chọ́ọ̀chì máa ń kọrin kan, wọ́n á ní báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ, báwo ló ṣe lò ìgbésí ayé ẹ. Wọ́n á bí ẹ o, wọ́n á béèrè bó o ṣe lo ìgbésí ayé ẹ, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ. So the best thing tó yẹ ká máa ṣe báyìí ni pé ẹ jọ, ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ kí a ronú o. Ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká lọ ronú dáadáa, ká ronú, ká dẹ̀ ṣe kí ni, ká fi ìmọ̀ wa ká fi ṣọ̀kan. So fún díẹ̀ yìí, ẹ jẹ́ àdókè lọ́hùn náà ká tó máa round up gbogbo program tí a fẹ́.
Ajá lẹ́kan òkúrú sọ òkú gbàgbà ọmọ Oníkòyí, Ìkòyí ẹ̀ṣọ́ fi pélé kan lójú ogun.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Àfẹ́ni tí a bá ti dún fún, àfẹ́ni tí a bá ti dún fún,
Ẹ máa bá a lọ program, ẹ máa bá a share program.
Àfẹ́ni tí a
Ẹ bá wa share kó dọ́dọ̀ àwọn tó fẹ́ gbàbọ̀dé, àwọn tó fẹ́ jẹ̀jẹ̀kújẹ, kó dọ́dọ̀ wọn. Ẹ bá wa share program. Ẹ jẹ́ ká tún gbé kọ̀lẹ́, ẹ jẹ́ ká gbé kọ̀lẹ́ nìna. Hello.
Hello, Ọ̀túnba, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà o, bàbá mi.
Ẹ kálẹ́, bàbá.
Yeah.
Ṣé ẹ ti parí program ní abẹ́ ti wà lórí ẹ̀?
A wà lórí ètò, a wà lórí ètò. A sì wà lórí ètò, bàbá.
Hello, bàbá.
A wà pẹ̀lú yín sà.
Ok, ah. Ok, torí mò ń wo program yẹn, so mo á wò pé ó dà pé ó ti parí, mo kàn.
Ó sì ń lọ, kò ì parí, bàbá mi.
Bàbá, sọ rí nǹkan tèmi àkọ́kọ́ sọ. Nǹkan tèmi àkọ́kọ́ sọ. Security tẹ́ ẹ sọ láti yẹn, bí wọ́n ṣe ń blame ààrẹ Gani Adams. Èmi fẹ́ bèèrè Security vote tí wọ́n fún state governor, ṣé ààrẹ ni wọ́n ń kó fún? Tí ò bá ti lè jẹ́ ààrẹ, kò sí nǹkan tó kan ààrẹ lórí ọ̀rọ̀ security. Ó ní platform kan tí mo wà, ohun kan kan ṣẹlẹ̀ níbi tí wọ́n ti lọ ṣe rally fún Yorùbá Nation. Wọ́n wá ní wọ́n lọ attack wọn, wọ́n wá ní kí àwọn èèyàn máa pe àwọn jagunjagun tó wà lórí platform. Wọ́n wá láwọn wo ni jagunjagun? Ṣé ó ní ẹnìkan tí Ọlọ́run dá special pé ìwọ ò jagunjagun ni ẹ́? Mo ní kò ń ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ni, kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ ẹnìkan lẹ máa yà sọ́tọ̀ pé jagunjagun. Ìwọ tó bá jẹ́ pé ọmọ ọkọ Yorùbá ni ẹ́, tó bá ti dé bá ojú, ó ti dé bá mú. Gbogbo wa la gbọ́dọ̀ dìde. Kò ń ṣe pé bóyá ẹnìkan ló kàn, àfi tó bá jẹ́ pé ẹni yẹn ò kì í ṣe Yorùbá, ó lè má kàn. Wàhálà ti tiwọn nìyẹn. So mo wá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń agitate fún Yorùbá Nation tó ń gbowó. Ṣẹ̀rẹ́ nìkan kan tí mo notice, tí èèyàn bá ti like owó jù, tó jẹ́ pé àti ibi tó dáa àti ibi tí ò dáa ó sáfẹ́ rówó, irú wọn kòtókòtó náà ni.
Bẹ́ẹ̀ ni.
Kán fún wọn ní 10 billion, bàbá, wọ́n sì máa broke gbẹ̀yìn ni.
Wọ́n máa broke gbẹ̀yìn.
Torí pé wọn ò ní nítẹ̀lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Wọn lè nítẹ̀lọ́rùn. Ẹ jẹ́ kí wọ́n máa wá owó káàkiri. Pọ́ìsì ẹ rí i pé lórí platform bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí pé jẹkújẹ náà jẹ tó ń gbowó, èmi sáà sílẹ̀ pé gbé mọ́jèlé tán tí wọ́n ń jẹ, wọ́n ti ń fọ́mọ wọn náà jẹ, ó máa pa wọ́n, wọ́n á tún jẹ́ kó pa àwọn ọmọ wọn. Torí tá a bá wo láti 1960 tí Nàìjíríà ti wà, kò sí àsìkò kan tá a lè sọ pé ìgbádùn wà.
Àtọ̀.
Ìlú yẹn wọ́ọ̀tì sí ni.
Àtọ̀.
Ọbásanjọ́ tó dẹ̀ débẹ̀ ńgbà yẹn, Ọbásanjọ́ ó dì sọ ilẹ̀ Yorùbá ni nà. Kò sí àǹfààní kankan tí ẹni Yorùbá benefit látara Ọbásanjọ́. Tinubu tí wá dé, Tinubu náà fẹ́ lọ jẹ president. Meanwhile, bí Tinubu lọ nítorí àǹfààní ara titi ẹ̀ ni, kò kí ṣe nítorí àǹfààní ìran Yorùbá, kò ṣe pé nítorí kí Yorùbá lè gbádùn. Irọ́. Example wà, ó ṣe governor Èkó, kí ni kókó? So gbogbo àwọn tó ń tẹ̀lé Tinubu káàkiri, tó ń tẹ̀lé politician káàkiri, èmi ló bí ní o, Àtíkù ní o, olórí burúkú lèmi rí gbogbo wọn sí, torí pé ọmọ àlè ló dẹ̀ pọ̀ nínú wọn.
Sí rọ́ńbẹ́.
À ń sọ̀rọ̀ ní pé ìfún gan, à ń sọ̀rọ̀ wípé ìfún gan ká wá tún Nàìjíríà ṣe, káwọn èèyàn wa máa gbádùn. Àní kinní kan sì wà sẹ́, ipò ẹrú sì ìran Yorùbá ó sì wà.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Àwọn tó sì ní agenda, àwọn tó sì fẹ́ gba ilẹ̀ Yorùbá, ó sì wà nínú wọn. Ṣé Tinubu ò ní kó bẹ́ẹ̀ ni? Ṣètìmá tó jẹ́ pé ara àwọn fọ́ndà Boko Haram ni, òun kọ́ ló máa di president yìí? So bí ìgbà tó bá jẹ́ pé àwọn èèyàn wọ́n ti wà mentality wọn ó ti lójú, wọn lè dá ronú mọ́, wọn lè dá ronú wọn. Then kinní kan tún tí ó tún wá affect life àwọn èèyàn, tó jẹ́ pé àwọn èèyàn wọn lè fi mọ ọ̀tún mọ ìyàtọ̀ sósì, òní religion slave brain. Kinní yẹn náà ó affect wa, bàbá.
Bàbá, Tẹ bá wo lórí ọ̀rọ̀ religion yẹn, ẹ ṣé sà, tẹ bá wo lórí ọ̀rọ̀ religion yẹn, rí bọ́lá ti ń kó wa yọ báyìí báyìí díẹ̀díẹ̀.
Kọ́lọ̀ ń gbà wá lórí ẹ̀ ní. Ẹ máa bẹ́tò lọ. Ẹ ṣé.
Ó ti àwọn àwọn òòṣà tó ń takò náà, wọ́n ti ń disgrace àwọn pastor.
Bẹ́ẹ̀ni.
Pastor tó ń sọ fọ́mọ ọjọ́ kó má lo oògùn ìbọn, kó má lo kíní, ó dẹ̀ wà nu mọ́tò bulletproof. Ṣé oògùn research kọ́kọ́ lọ́gbá lọ́ fi ṣe mọ́tò tó fi ní bulletproof? Àwọn ọmọ ọjọ́ tó sínú bulletproof sí, wọ́n pa ogbó wọn dànù. Pastor tó wà nínú kíní ó escape.
Bàbá, Irọ́ làwọn people yìí ń pa. Ó ní pásítọ̀ kan ní Nàìjíríà, ẹ máa mọ orúkọ ẹ, jẹ́ Jeremiah Ortom. Ẹnìkan tú àṣírí ẹ̀ yìí pé ó ṣe miracle money, pé fake ni, wípé kí báǹkì, kí gbé federal government ó gbé investigation jáde, wípé kan trace ibi tí account ti wọlé, tó bá jẹ́ pé heaven ni, òun máa join church ẹ̀. Ẹ ní kí ni bọ̀bọ́ yẹn ṣe? Ó lọ gbé DSS, wọ́n lọ arrest bọ̀bọ́ yẹn. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ bóyá bíi tí ká pé 2 years ago lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ l'Àbújá. Wọ́n lọ arrest bọ̀bọ́ yẹn.
Bọ̀bọ́ yẹn wá ní tó bá jẹ́ pé Ọlọ́run rẹ̀ iṣẹ́ lóòótọ́ wà tó ò fight you spiritually.
Ló fi wá lọ gbé DSS.
Àwọn people charlatan ni wọ́n, charlatan.
Àsìkò.
Wọ́n ti scam àwọn èèyàn, wọ́n dẹ̀ ti wọ́n ti padlock brain àwọn èèyàn. Mo dẹ̀ máa sọ fáwọn èèyàn, kò sí nǹkan tó ń jẹ́ spiritual father àbí spiritual mother. Ìyá àti bàbá wa ni spiritual father and spiritual mother. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan tó ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ yẹn.
Ẹ gbà bẹ́ẹ̀, wọ́n ti destroy life. Ẹ wò, à ń bú àwọn ọba. Èmi díẹ̀ rí aláṣì pé àwọn ọba tá à ń bú, kò yẹ ká bú wọn. Wọ́n ti relegate àwọn ọba. Àwọn ọba ò lágbára kankan mọ́. Tọ́ba bá fẹ́ travel, ó gbọ́dọ̀ lọ gbàṣẹ ní local government. Ẹ wá gbọ́, ṣé ẹ̀yin gan ṣe é free ìjọba lọ?
Àbí?
Ẹ̀yin gan free ìjọba lọ. So àwọn ọba ò lágbára lóòótọ́, àwọn náà ìjẹkújẹ tán jẹ́ kó bá wọn bọ̀. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Àwa la sọ pé yà ń jẹ, àwa la máa dìde, àwa la fẹ́ bílùú wa ṣe rí, tí mo dẹ̀ mọ̀ pé 100% ó sùọ̀, a máa gba Yorùbá Nation.
Ó sure.
Kò sí nǹkan tó lè yẹ.
Ó sure.
Kò sí nǹkan tó lè yẹ. Ọmọ kú, ọmọ yè ni àti kọ́kọ́ kí àwọn òbí ẹ̀ kú ewu ọmọ náà.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ nìyẹn, bàbá.
Ẹ ṣé gan.
Ẹ máa bẹ́tò lọ torí ẹlòmíì tó bá tún fẹ́ pè.
All right, mo appreciate yín, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ṣe rí nǹkan tí brother wa yẹn sọ yẹn?
Ṣẹyẹ wẹ́lẹ̀ ṣiṣẹ́ yẹ.
Nǹkan tí brother wa sọ yẹn, ìyá wa àtàwọn bàbá wa, àwọn gangan ni spiritual father and spiritual mother. Kí ni spiritual tó wà ń bẹ̀ ni pé sperm tó jáde lára bàbá ẹ̀, tó wọ inú ìyá ẹ̀, tó wá bí ìwọ, tí ìwọ wá wá sílé ayé, tó wá lọ mú àwọn kan tó wá náà ní spiritual father, spiritual kìíní, tó wá lọ ń kówó fún wọn, tó gbàgbé ìyá ẹ̀ sábúlé. Ọ̀gbẹ́ni, má jẹ́ ń tàn ẹ́, story ayé ẹ̀ ò lè change. Gbogbo owó tó lọ ń kó fún pásítọ̀ yẹn tó ń tanra ẹ̀ jẹ, take care ìyá ẹ̀, take care bàbá. Even tó bá ti kú, ṣe sàárà fún wọn, kó ṣe party fún wọn, problem ẹ máa solve. Gbogbo kíní wà lára àwọn nǹkan tó fi tún mú wa lóko ẹrú. Àwọn òyìnbó yẹn gbọ́n, wọ́n ṣiṣẹ́ wọn ó perfect. Wọ́n fi àwọn Christian, Muslim, gbogbo religion, wọ́n fi mú wa lóko ẹrú. Wọ́n wá lo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa again náà, wọ́n tún fi mú wa lóko ẹrú. So generation tó ń lọ lọ́wọ́ yìí, wọ́n máa Ọlọ́run máa tún gbogbo ẹ̀ ṣe, and sign yẹn dẹ̀ ti ń yọ. Òun lè rí pé pásítọ̀ kan ló tún sọ pé má dira o, má dira, jẹ́ kó fi Bíbélì tán ẹ jẹ, ikú pa ẹ́. Pásítọ̀ lẹ́ni tó sọ bẹ́ẹ̀. Nǹkan tó ń sọ fún ẹ ni pé ẹni tó ní kó má lo ewé àtegbò, ó ní kó má lo ewé àtegbò, ó ń wọ aṣọ, ó ń jẹ ẹ̀fọ́, ó ń jẹ ewédú, ó ń jàsèjẹ bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ máa tàn ẹ́. Ẹ wo ọpọlọ ẹ̀, á ní Ọlọ́run ò fẹ́ kó lo dúdú. Kí ló ń jẹ́ dúdú? Irú tó fi sẹ́fọ̀, tẹ́ fi sẹ́fọ̀, tó ṣe ẹ̀fọ́ pọ̀, tó ro sẹ̀mó sí, tó ń jẹ, ṣé kò ń ṣoògùn ló ń lò yẹn ni? Àbó òmọṣẹ́ tẹ̀fọ́ ń ṣe lára? Ó ń jẹ fruit. Tó o bá tún lò yẹn, ó mú ti anṣítì, ó ń lo paracetamol. Kí ló fi ṣe wọ́n? Ṣé wé àtegbò náà kọ́ ni? Òun làgbo jẹ̀dí. Ẹ jẹ́ ká yára wa ní brain. Tá a bá dé ibi tá à ń lọ nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Ìwọ tó bá fẹ́ ṣe religion ẹ̀, wàá ṣe in a moderate way ni. O ò ní condemn nǹkan táwọn bàbá wa ní torí pé wọ́n fẹ́ ga àbò fẹ́ jẹun. Kò lè possible láyé. Hello, caller. Mo ti ní call èèyàn méjì mo máa gbà sí ká tó máa move. Hello.
Hello.
Yeah, caller, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o, ẹ ti wà pẹ̀lú wa. Ok, WhatsApp lẹ́ni ẹ fi ń pè.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Hello, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ wo, ṣé ẹ ti rí? I always enjoy you o.
Thanks so much, sir.
Ẹ bá bá wọn sọ, tó bá máa gbọ́, wọ́n máa gbọ́ o. Tó bá dẹ̀ ní gbọ́, wọ́n fẹ́ ṣe tán àti parun nìyẹn o. Ẹ wọ́n ní àgbàlagbà tí tó ń ṣe láńgbáláńgbá. Anyway, àgbàlagbà ọmọdé àná tó jẹ́ ọmọ òṣì, òun náà ló jẹ́ àgbàlagbà ìyàlẹ́ ni o.
Hello.
À ń gbọ́ yín sà, à ń gbọ́
Bó ṣe rí nìyẹn, Mr. White, bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ẹ sọ tí yín bọ́lá ṣe rán yín tó wọ́n máa gbọ́ kán gbọ́, ṣùgbọ́n tán bá rẹ̀ ní gbọ́, wọ́n ti parun náà ni ìṣojú gbogbo náà ló dẹ̀ máa ṣe. Láti ìgbà tí àtẹ̀mí ti wà ní, tí wọ́n ti wà ní public service.
À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín sà. Network yẹn ò jẹ́ ká enjoy wọn. Network yín yẹn kò jẹ́ ká enjoy yín dáadáa sà. Okay, we really appreciate your calling. A dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wa tá a ti pè wọlé sórí show yìí. Ẹ get, a máa continue láti máa sọ tiwa lọ, but kí Ọlọ́run jẹ́ kí ó jẹ́ kí wọ́n gbọ́, kọ́lọ́run dẹ̀ jẹ́ kí òye kó yé gbogbo wọn. Ìwọ tó dẹ̀ ń dún 2023 tínú ẹ̀ ń dùn tó ń ṣe pé kinní òun tanra ẹ̀ jẹ ni. Ibi tí ire wà, ibi tí ayọ̀ wà, tó o bá kú, ibi tí àwọn ọmọ tó o fẹ́ filẹ̀ tán lè máa enjoy, tí ò ní lè lọ́wọ́ oúnjẹ wá fún wọn tán máa jẹ, òun ni pé kó o jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá Nation kó wọnú ọkàn ẹ. Lẹ́yìn yẹn, mi ò sọ nǹkan kan mọ́. Ẹ jẹ́ ká gbá call ẹni yìí sí. Hello sir, á wà pẹ̀lú yín sir. Yá, á wà pẹ̀lú yín bàbá mi.
Network ẹ lórí bàbá jàre, ọ̀rọ̀ tí mo sọ lọ́wọ́.
Ok sir.
Nígbà tí àwọn wà ní secondary school máa tí màá bá sọ yìí tó ṣe governor wọ́n ní bàbá àgbàlá, bàbá àgbà ìyá yìí tó ṣe governor. Àwọn ojú ọwọ́ là ń pè nígbà yẹn, because ẹ bá rí hardship tó fi lé tó mú kó ṣẹlẹ̀ sáwọn ìyá wa gbà yẹn tán rówó salary wọn tíṣà gbà yẹn. Wọ́n dẹ̀ jìyà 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 ńgbà tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ tán rówó oṣù gbà. Ẹ so kò ń ṣe pé kò ń ṣe ní kò ń ṣàná, ó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Ọlọ́run ní fi wá lé lọ́wọ́ lọ́tẹ̀ yìí.
Ṣé o.
Hello.
A wà pẹ̀lú yín sà, à ń gbọ́ yín sà.
So Ọlọ́run ní fún ṣe tó ti tó yẹ pé èrò ọkàn ẹ̀ tó ń gbà sí wa náà ni pé ká sábà wà ní oko ẹrú, oko ẹrú all the time. Ọlọ́run ní fún ṣe, Ọlọ́run ní fún ṣe. Ààrẹ àwọn tó dẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ wọn dàbí èsì tó bẹ́ẹ̀ tó lóun máa bá òkú wọnú sàárè ni. Àwọn tó ń tẹ̀lé yẹn, àwọn tó ń tẹ̀lé kiri tó dẹ̀ ń pariwo kiri yẹn, ó máa tó yí àwọn náà, ó máa tó ṣe, ó máa tó, because Nàìjíríà yìí máa tó ṣẹlẹ̀ sí, ó máa tó ṣẹlẹ̀ sí gbogbo wọn. Ìyẹn bá kan bẹ́ẹ̀ yẹn. Náà sẹ́rí kejì tí mo fẹ́ tún sọ lẹ́nu lé lórí ni ọ̀rọ̀ àwọn pásítọ̀ yẹn. Ẹ má má jẹ́ kí ìyẹn yà lẹ́nu o. Ṣe rí àwọn tó ń tẹ̀lé wọn kiri ẹ, àwọn yẹn náà, gbogbo nǹkan tí iṣẹ́ rí freedom náà máa gbà nílẹ̀ Yorùbá, a gba freedom lọ́wọ́ àwọn olóṣèlú, a tún gba freedom lọ́wọ́ àwọn pásítọ̀. Ojú wọn máa tó jà láwọn tó ń tẹ̀lé pásítọ̀ kiri yẹn, ó dẹ̀ tún máa tún yí àwọn yẹn. Ṣe rí Christianity tí àwọn òyìnbó mú wọn tán mú wọ ilẹ̀ wa ẹ́, Christianity tí yóò máa fi àwọn èèyàn sínú oko ẹrú náà ni.
Àti Islam gan.
Christianity yẹn fi nígbà tí èèyàn sọ pé òun ò sin, òun ò bọ̀rìṣà ilé bàbá àwọn, tó jẹ́ pé pásítọ̀ ló wá tó wá sọ di òrìṣà tó ń bọ, ẹ rí pé ó rí ẹ rí pé yẹn tún jà ókè o.
Mentality ni, orí yẹn ò pé dáadáa ni, nǹkan tí ò yé wọn nìyẹn.
Orí ṣẹlẹ̀ tó wá wo ohun tó ṣẹlẹ̀ ní ẹ̀ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ kí n tún shock yín wá kan, torí èmi tẹ́ ń wo èyí, Christian ní mi tẹ́lẹ̀. Tẹ́ bá wo Bible dáadáa, gbogbo tó wà ní Bible kọ́ làwọn people yẹn practice o. Tẹ́tí 90% kó tó wà ní Bible kọ́ làwọn people ń tẹ̀lé o.
Kò sí rọ́ńbẹ́.
Ní àwọn tó ń pe àwọn Christian, 90% nǹkan tó wà bẹ́ẹ̀ ni wọ́n, ìmí ò gbọ́ nínú wọn, ọ̀rọ̀ tí pásítọ̀ sọ òun ni wọ́n ń tẹ̀lé o. Ìmí ò gbọ́ nǹkan ìmí tẹ́tí àwọn kọ́kọ́ wà ní láwùjọ pé tí n bá sọ báyìí la ẹlòmíràn máa wá pé ṣé wà ní Bible ni wọ́n dẹ̀ ń gbé Bible kiri tó kò ń ṣe Bible gbogbo náà ń tẹ̀lé àwọn
Mo ń gbádùn yín o. Hey, network.
Ni.
Okay.
Ah, wọ́n ti fi brainwash wọn táwọn tẹ́tí the main Bible gangan ló wà ní Israel. Àwọn tó ń ṣe nǹkan tó wà ní Israel, tó ń ṣe tó wà ní Bible gangan, àwọn ní Israel. Ṣèbí ìlú wọn ni, ṣèbí ìlú wọn ni. Ẹ̀dẹ̀wò gbọ́dọ̀ ṣe ń ṣe nǹkan tó tẹ̀lé tó wà ní Bible tó ẹ mọ orí security guy yẹn táwọn guys yẹn ní.
Ó yapa.
Wọn ò ṣe máa gbé Bible lọ sọ́kọ́, wọn ò ṣe ní kí Bible ní kó wá protect wọn.
Ìgbà tí wàhálà tiẹ̀ ṣẹlẹ̀ ìbọn làwọn obìnrin wọn gbé.
Kọ́kọ́ lè Bible mọ́ra bíi bulletproof kọ́ lẹ̀ mọ́ra. Àwọn èèyàn ṣe sọ pé àtúrọ̀ ilẹ̀ tí ẹ
Bí?
Tẹ́sí apá bí láti gbà sódì, láti gbà gbogbo nǹkan la gbà sódì, because àwọn tó tẹ̀ yí wa lórí, wọ́n ti kọ́kọ́ wá sí, wọ́n ti fi wá sí oko ẹrú yẹn tó ti yí orí wa sẹ́ pé àfi ẹni tó náà bá sí lójú tó náà bá jẹ́ kó ríran ni o.
Àti Bible àti Quran.
Contribution tèmi nìyẹn bàbá. Ẹ wò ó, ẹ máa bẹ́tò bọ̀ máa.
Scam náà Ẹ ṣe jàre, adúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ráwọn tó tiẹ̀ pè wọlé, mo ń appreciate wọn gan, mo kàn ń gbádùn kọ́lé wọn ni. Ṣe rí ní Israel ní òótọ́ ń gbà yẹn, nígbà tí wàhálà ṣẹlẹ̀ ń bẹ̀ Israel, àwọn obìnrin wọn, wọ́n gbébọn, wọn gbára wọn ni o. Bọ̀ iná ń jólé lásán bí mo dẹ̀ rí àwọn ìyá kan tí iná fi jó gbogbo lé yẹn run. Instead kan pé panápaná wọn ní orúkọ Jésù fáyà kan, wọ́n dẹ̀ na Bible. Mo dẹ̀ wò pé irú mentality wo làwọn ìyá yìí ní? Ẹ̀nà Bible sí iná, iná ń jó tó yẹ kẹ́ bomi pa. Ṣé Bible fẹ́ gbó, ṣó fẹ́ gbómi jáde ni tí ilé fi jó tó fi jó délẹ̀? So irú àwọn religion slavery mentality yẹn, ẹ jẹ́ ká lọ flush it out ká lè rọ́nà lọ. A dẹ̀ tún fi ń build àwọn ọmọ míì tó ń bọ̀ again. Kíní yẹn ti ń sink sí wọn lórí. Oko ẹrú ni o, ẹ má jà tanra wa o. Òun lẹ́yìn rí ọmọ míì tó yẹ pé ó yẹ kó ti wà okay gan, ó yẹ kó ti wà alright, but kò wà okay just because of pé kò follow bó ṣe ń ṣe. Èèyàn mélòó ló ṣẹ̀wà bèjì mọ́? Èèyàn mélòó ló sì ẹ̀wà bèjì mọ́? Kí Ọlọ́run Elédùmarè kó kẹ́ gbogbo wa, kó ṣàánú gbogbo wa. Tẹ bá wo ẹlòmíín sìn tó bá bímọ, tọmọ bá kú mọ́ lọ́wọ́, ọmọ míín wà ó ti kọ́ ní ọ̀run pé tóun bá délé ayé, 5 years péré lòun máa lòun dẹ̀ máa fi lókìkí òun á ní gbogbo ẹ̀. Ìwọ bàbá, ìwọ ìyá ẹ̀, báwo ló ṣe fẹ́ mọ̀ ni pé kò wà kọsẹ̀jayé ẹ̀? Tó bá rí pé ó yàn kò yàn pé wá, ó ní bọ́ ṣe ń yí dà nílẹ̀ Yorùbá tó fi ní jẹ́ kí ó lọ. Àwọn èèyàn wa ò máa ní fẹ́ ká lọ́ bí lè ní ẹ máa ní fẹ́ ká lọ. Ẹ jẹ́ àgbékọ̀ wọn. Hello.
Ẹlẹ́ẹ̀kalẹ́ o.
Ẹ kalẹ́ o. South Africa àbí country wo lélẹ̀?
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Yà yà, àti Morocco láti ń pè yín o.
Ọ Morocco, ok.
Sọ agbádùn ètò yín ní àti náà ni.
Ẹ ṣe sà.
Ṣe rí nípa ọ̀rọ̀ àwọn olórí púpọ̀ ọmọ Yorùbá tó yẹ pé ayé wọn padà bàjẹ́ náà ni tó ń tẹ̀lé olóṣèlú káàkiri. Nígbà tá a sọ yìí pé ká ní òmìnira ilẹ̀ tiwa, ká kó olóko ẹrú lọ́dọ̀ àwọn Fúlàní tó ń jí wa gbé. Ẹdún náà, báwo ni ayé àwọn ọmọ Yorùbá mi ṣe wá bàjẹ́ mọ́ gànà báyìí ná? Torí kò yé mi bí wọ́n ti yọ memory card ọpọlọ lórí wọn lọ ni, kò yé mi. Wọ́n dẹ̀ ń sọ Yorùbá jáde, wọ́n dẹ̀ àwọn Fúlàní dẹ̀ tó ń sọ fún wọn yìí pé àwọn làwọn ní gbogbo ilẹ̀ Nàìjíríà. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ Ilẹ̀ Yorùbá.
Still náà, wọ́n sì dúró tì wọ́n.
Ẹ ló ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín. À ń gbádùn yín.
Wọ́n dẹ̀ ń sọ yìí pé àwọn olórí ibú Fúlàní yìí, wọ́n dẹ̀ tún ń tẹnu mọ́ yìí pé débi-débi ilẹ̀ Yorùbá, àwọn làwọn ní ilẹ̀, yìí pé níbo ni Yorùbá ti wá, níbo ni ìran Yorùbá ti wá. Èyí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí, ọ̀rọ̀ information tí mò ń gbọ́ látọ̀ ọ̀dọ̀ pàdé mi kan tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ni o, torí ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn bíi olóṣèlú báyẹn sá. So wọ́n pàṣẹ information yẹn fún mi pé àwọn Yorùbá wọ́n máa ń tèkì pé bóyá àwọn làwọn ní gbogbo nǹkan. Wọ́n ní December yìí, wọ́n ní nǹkan táwọn ọba Yorùbá fà wọ́n ní kì í ṣe kékeré. Nílé mi wọ́n á sọ fáwọn Yorùbá báyìí, ẹ jọ̀ọ́ dákun, ẹ jẹ́ ẹ sọ fáwọn Yorùbá tó yẹ pé ìdí ìbàjẹ́ làwọn wà, ìdí àbòsí náà wà, wọn fi ọwọ́ sowọ́pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wọn yìí pé táwọn people yìí tí wọ́n cooperate ṣe rí, owó kékeré lówó ayé tá a wà yìí, ayé bíntín láyé.
Ọlọ́run.
But mi mọ táwọn ẹlòmíì fẹ́, ẹlòmíì sáré ọjọ́ ọ̀la ọmọ ẹ̀, ẹlòmíì sáré tiẹ̀ títí ń kó bá Yorùbá nù. Tẹ́rí Yorùbá ajẹ́ nìkan tó jẹ́ pé tá a bá ti rí oúnjẹ kíákíá, a tètè máa ń ṣe nǹkan kíákíá. Ẹlòmíì kì í ro tọmọ tí ń bọ̀, ẹlòmíì ro tọmọ ẹ̀. Tọ́wọ́ ẹ pé Nàìjíríà dáa ni, ṣé màá wà nílùú tí mo wà yìí ni ẹ bàbá mi?
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Dájú Nàìjíríà dáa ní mi èrè wà nílùú tí mo sì dúpẹ́ nílùú tí mo wà yìí pé kò sí wàhálà, kò sí problem, security wà, kò sí pé wọ́n ń jí ẹgbẹ́ lọ́sùn Wọ́n jiyàn gbé lọ́sì ní tó tún bá jẹ́lẹ̀ Yorùbá. Ọlọ́run mọ̀ ṣàánú àwọn Yorùbá yìí o, Ọlọ́run ṣàánú wọn o. Ẹ kú program gan, Ọlọ́run mọ̀ pé ń ṣe.
Àṣẹ o, bàbá mi, ẹ ṣé gan, mo appreciate, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yeah. So I like agbádùn ètò yín, agbádùn ètò yín àti Morocco láti ń wò yín.
Ẹ ṣé sir. All right sir, ẹ ṣeun sir, mo appreciate yín sir. God bless you.
Yeah.
Ah. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ní ilé, kéèyàn wá ilé ẹ̀ kó má gbà, káyè má gbà, kí security má sí, kó dẹ̀ lọ ọ̀nà onílùú, kó dẹ̀ lọ máa gbádùn bẹ́ẹ̀. Àpẹẹrẹ ibi tó yẹ kí ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ́ kiri ń sìn, tó yẹ kẹ́ ẹ béèrè pé báwo ni future yín ṣe fẹ́ rí, báwo lẹ ṣe fẹ́ pè fún nation tiyín. Question tó yẹ kẹ́ ẹ béèrè láwọn àwọn tó ti jẹ, tó ti bì, tó tún ti fẹ́ bì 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 sí yìí pé níbo lẹ ń lọ, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ káwá dà? Ẹ̀yin fẹ́ di president, bẹ́ẹ̀ tí ẹ sì ṣe governor lẹ́ẹ̀mejì, ẹ sì jẹ́ oríṣiríṣi àwọn nǹkan. Àwọn tó jẹ́ rárá ńkọ́, tó dẹ̀ jẹ́ àwọn lọ́kú fọ́rọ̀ democracy yìí, tó jẹ́ pé àwọn ló jẹ́ ìyà nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá yìí? Àá a gbọ́dọ̀ béèrè nation of our own dream. Gbogbo àwọn ọmọ wa tó wà lájò, nǹkan tí ó yẹ kó máa ṣe lọ́lọ́ ń ṣe, ilé wọn tó yẹ kó ti máa yangàn, àwọn ọmọ onílùú mi ló yẹ kó máa wá ṣerú fún wa ńlùú wa ká máa gbádùn. Àwa la wá lọ lu onílùú la lọ ń ṣerú. Haúsá òdẹ ní ever fáwọn ọmọ tí wọ́n lẹ̀kọ́ lọ sọ́fà bẹ́ẹ̀. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ bá wa ronú sí o, ẹ bá wa ronú sí o, ẹ bá wa ronú sí o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè wá wọlé, I appreciate yín. Ọlọ́run Elédùmarè kò kú ní fi yín sílẹ̀, a máa bá wa kẹ́yìn lọ. Ẹ jẹ́ ká máa fi.
Àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní. Àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe. Lẹ́yìn kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, àwa la fi ṣe. Àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi, ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo, àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kóòdù kú ẹkùn, òyàjá. Kíní kan ò ní ṣe, kíní kan ò ní ṣe, kúlùkù gbàdẹ̀rùdẹ̀rù lórí asán. Kíní kan ò ní ṣe, lóko lówó ẹ̀jẹ̀ bí, lóko lówó ẹ̀jẹ̀ bí, inú ń gbéwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lóko lówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmìnira jìgì, kùkùté òmìnira.
Jìgì ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmìnira jìgì.
Hello.
Yeah, hello.
Ṣé kí n tú white nìyẹn?
Ẹ King White ló ń sọ̀rọ̀, a ti parí ètò yìí.
Ṣé ètò ń lọ lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, ètò ń lọ lọ́wọ́ ọ̀bọ̀, a ṣe ń parí ẹ̀ náà ni.
Ok, ọ̀dà. À ń gbádùn ètò yín.
Ẹ ṣé gan, I appreciate yín sir, ẹ ṣeun sir.
So, a fẹ́ bá yín sọ̀rọ̀, but bóyá tó bá di orí program mi, àwọn náà máa sọ̀rọ̀.
Alright sir, so a máa gbọ́rọ̀ yín lórí program yẹn, ẹ bá a pàdé láago 5 lọ́la.
Ẹ ṣé gan sir, a dúpẹ́, à ń gbádùn yín gan.
Ẹ ṣé gan, mo appreciate yín sir. Ẹ ṣé sir.
Ẹ ṣé gan sir.
Yes sir. Yes sir.
Ẹni mi kùkùté, ara rẹ̀ ló mì, kùkùté òmìnira jìgì. Ìlà ìka málà ẹ́ o, ìlà ìka málà ẹ́ o, ìlà ìka málà ẹ́ o, ìlà ìka málà ẹ́ o. Ọwọ́ mi pa ètè ẹ́ o, kẹ́ràn ìlà ìka málà ẹ́ o.
Ó yá, ẹwẹ́ tiẹ̀.
Níbo ànígbà?
Odò tó bá tójú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kékun má jẹ sèse, àá fi ṣàwádà nù ni.
Yorùbá nìyẹn o,
Ojú wáyé ò wáyé ṣá málámálá.
Mo bojú wáyé ò wáyé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe.
Ọmọ Yorùbá.
Yóò Yorùbá ronú o.
Ẹ ṣé, mo appreciate.
Àwọn tí a lè fẹ́ lọ.
A kí gbogbo wa pé ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ burn data yín tẹ fi wo show yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ jẹ́ kó máa ring nínú brain yín pé plan A to Z is what? Yorùbá nation. No what? No going back. Take it or leave it, we shall get there. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ilé ayé, lágbára gbogbo àwọn irúnmọlẹ̀ tó ti fìyà jẹ tí wọ́n jẹ́ kó gbérí, lágbára gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ tó ń wọlé Yorùbá lẹ́nìí tó ń bí sílẹ̀ Yorùbá tó yẹ pé wọn ò ní sọ pé àwọn náà fẹ́ bọ́ sínú ìyà yìí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ó dàárọ̀, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i.